Is so in Jesus' name. Bàbá mi sun ẹkún. Ẹ Ẹ sà, mo sá eré, mi ò lè dúró tí ojú wọn pọ́n.
Ọkùnrin kùnrin.
Ẹ sà, jìnnìjìnnì bò mí. Yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ̀ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú.
Ìbà fàdániwáyé, adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà níná ní tí náà jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Ọlọ́run ọba dẹ́dá o. Ẹ mọ̀ kú dédé àsìkò yìí bí gbogbo tẹ́ ẹ mọ̀ tí ń láǹfààní àti máa wò wá rokoṣo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV òun náà rèé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ ti máa wò ó pé etí kan ò mọ̀ yẹ rí pẹ̀lú mi lé agbára mo lálejò. Ẹ ti máa wojú wọn pé ah, ah, ojú arákùnrin tá à ń wo yìí á ti máa rójú yìí àbí. Àlejò wa, ẹ kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ̀ yín, bóyá nínú nǹkan kankan tí ẹ mọ̀ wípé àwọn èèyàn fi mọ̀ yín dáadáa, ẹ sáré jùlẹ̀ fún wọn.
Jẹ́ ń gborí ilẹ̀ kí n ṣe rere, bádìí ẹ̀ ṣe wálẹ̀ torí rẹ̀ mú kí má jẹ́ mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹlẹ̀ mi lórí ní gbogbo ọ̀nà mi láyé. Bàbá o, lórí ayé mi ò rọ̀jò, àánú rẹ̀ ò rọ̀jò, kára rọ̀ mi, kára tù mí láyé mi ò rọ̀jò, kò dẹ̀ mí gbẹ̀dẹ̀ bí tí kókó lágbàlá ò rọ̀jò, èbà àánú rẹ̀ ò rọ̀jò.
Ó dùn mọ́ mi. Ẹ bá mi ju ti fàánù yẹn náà.
Ìyẹn ni ó gbóná fẹlifẹli báyìí ò tí gbogbo ayé sì ń fi tí à ń rí oore ọ̀fẹ́ àti àánú gbà lójú àwọn èèyàn. Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, bóyá kí n tún fi fèrè gbé.
Ó yá, ó yá.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ á fi fèrè gbé ká tó fẹnu kọ́.
Ẹ̀hẹ́n.
Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, àyàn owó ẹ̀yẹ. Èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, nínú ayé yìí náà tẹ́ wọ́n wáyé lólùfẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Bẹ́ẹ̀ni.
Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o bàbá.
Ó wá ń dùn mọ́ mi. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé tó wò wá.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo tí ẹ ti ń wò wá o. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o, lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ olóòtú wa. Àyìnọ́ owó ẹ̀yẹ lórúkọ mi jẹ́.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe ń gbórin yẹn, mo mọ̀ pé yìí ó ti máa wò ó pé ah, orin yìí ó àwọn tí ẹ ló kọ́ ìyẹn, tó bá jẹ́ pé yìí ò mọ̀ tẹ́lẹ̀ mo ní ah, àwọn tí ẹ ló kọ́ ẹ̀ ó dùn mọ́ yín àbí tọ̀. Ẹ kú ìjókòó sí stúdíò tí wá ń bí, ilé agbára wa ń bí.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun sir.
Inú wa dùn láti rí pé ẹ wà níjókòó.
Ah, inú tèmi náà dùn olóòtú.
Kò ṣẹ̀ṣẹ̀ nílò pé kéèyàn máa sọ pé ah, irú orin wo gan lẹ̀ ń kọ, torí tá a bá ní àwò, oríṣiríṣi orin ló wà. A ní orin jùjú, a ní fújì, a ní hip hop, ìyẹn tàkasúfèé.
A ní Bẹ́ẹ̀ ni, a ní àpàlà.
Alápàlà.
Bẹ́ẹ̀ ni, a ní tàwọn àwúrèbe. Oríṣiríṣi.
Bá a tún ṣe wá nìyẹn nínú kọ̀ọ̀kan wọn, ó tún wá dàbí ìgbà tó tún ní àwọn ẹ̀ka ẹlẹ́kajẹ̀ka.
Bẹ́ẹ̀ ni.
Irú tá a bá ní àtúnwò nínú ti gospel tá a ti rí pé yẹn ń kọ báyìí, gospel tó póríṣiríṣi, èwo nú àwọn gospel gan lẹ̀ ń kọ báyìí?
Ká kó sọ pé tí bá ní kí n fi sí abẹ́ àwọn orin tí ó wà, torí pé gbogbo genre of music yìí, Náà ni gospel wà lára wọn. Kò yẹ yín sìn lára genre of music yìí. Tẹ́ bá rí oríṣiríṣi, àti rí gospel jùjú, àti rí gospel fuji, àti rí gospel hip hop, àti rí gospel àpàlà. Kò yẹ yín sìn, kò sí orin genre of music tí àwọn èèyàn kọ sí tí ò tí ì sínú gospel. Ẹ̀ so káwá kú sọ pé tèmi báyìí, káwá sọ pé ó wá fẹ́ súnmọ́ afro gospel.
Afro gospel.
Ẹ̀ torí mixture of, tẹ́ bá wo gbogbo àwọn orin mi tó ti ṣe, tá a ti ṣe album karùn-ún rèé ṣá. Eléyìí ni ó fi jẹ́ Bẹ́ẹ̀ ni, eléyìí báyìí, King's Mercy yìí ló fi jẹ́ ìkarùn-ún.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
So tẹ́ bá gbọ́ gbogbo oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi tí mo ṣe máa ń drop àwọn lines mi, ó fẹ́ súnmọ́ afro, mixture of afro, kò yẹ yín sìn, afro and high life, afro high life. It can come in any form. Mo lè kọ reggae o, mo lè kọ worship, mo lè kọ anything o, but tẹ́ bá ń gbọ́, ẹni tó bá máa music dáadáa mọ̀ pé ah. So bẹ́ẹ̀ ni sá.
Ọ̀dà, ó ti tó gbà wo gan tẹ́ ẹ ti ń kọrin?
Ah.
Orin wo sì lẹ fi bẹ̀rẹ̀? Ìbéèrè méjì ni. Ó ti tó gbà wo tẹ́ ẹ ti ń kọrin? Orin wo sì lẹ fi bẹ̀rẹ̀?
Ìbéèrè ńlá lẹ béèrè, olóòtú o. Tá a bá ní ká wò ó pé bóyá ká kú sí gbogbo ẹ̀ pọ̀, torí mo lè sọ pé láti kékeré báyìí ni mo ti ń kọ orin bọ̀. Kò yẹ yín sìn, àti láti ẹgbẹ́ akọrin nígbà tí Ọlọ́run ti mo ní oore ọ̀fẹ́ tí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ìdílé onígbàgbọ́ ni wọ́n bí mi sí. So láti kékeré ni mo ti wà nínú ẹgbẹ́ akọrin kékeré, ọmọ ilé ìwé, àwọn Sunday school. Ìgbà tá tó dàgbà, tó wà lẹ́gbẹ́ akọrin. But ká sọ pé professionally, pé ẹ tó tó gbangba sùn lọ yẹ pé okay o, ha, hey, ha, kí ni ká ṣe o? Mo ti yan iṣẹ́ yìí láàyò pé ibi tí mo ti, wọ́n pè ẹ́ kókè wá máa kọrin. 1994.
1994.
Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Àwa choir, bá ṣe ń ṣe ti choir náà la tún lọ síta, bá ṣe ń ṣe choir náà la tún lọ síta, bá ṣe ń ṣe choir náà, 1994.
1994.
By the grace of God. Bẹ́ẹ̀ professionally pé okay o. Àwa mú ní ọ̀kúnkúndùn pé okay o, iṣẹ́ tá à ń ṣe rèé, tí a yàn láàyò rèé, tí a rí oore ọ̀fẹ́ gbà wájú Ọlọ́run.
Láti 1994 tí ẹ ti ń kọ́ yẹn, Ẹ ti lóòótọ́ ẹ ti dá ìbéèrè kejì yẹn wípé irú orin wo lẹ fi bẹ̀rẹ̀, ẹ ti dáhùn Gospel ni.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gospel ni, bẹ́ẹ̀ ni. Láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni sir.
Ó ń dùn yín ni, ẹ kàn inú yín kàn dùn pé a kò sí ṣòro, ẹ̀rí pé níjà kankan, ó kàn lọ bẹ́ẹ̀.
Mo like.
Ẹ tún rẹ́rìn.
Ẹ sà, Ọlọ́run tó dá wa sáyé gan, Olódùmarè ọba ńlá, aránibánidébẹ̀ bàbá fúnra wọn gan, àwọn gan nípèníjà gbà tó dá èèyàn.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ pé inú Ọlọ́run sì bàjẹ́ wípé ó dé èèyàn, òun ló dá ènìyàn o, inú ẹ̀ tún bàjẹ́.
Bíbélì sọ.
Ṣùgbọ́n ẹ ní Genesis chapter 1, ó ní gbogbo tí Ọlọ́run dá dáradára ni, ó ló sì wò ó kó dára. Ẹ̀mí délé ló tún sọ pé ọdún Ọlọ́run ẹni tó sọ pé gbogbo tí òun dá dáradára ni.
Wípé dáadáa.
Ó tún wáyá tó wọ̀ pé ó ní inú rẹ̀ sì bàjẹ́ torí pé ó dá ènìyàn nígbà tí ó wo ìṣe ènìyàn, nígbà tí àwọn ènìyàn gbéṣe wọn dé. Gbogbo èèyàn ló ní ìpèníjà sà, kò sẹ́ni tí ò ní ní. Mo tiẹ̀ dúpẹ́ fún, mo like ọ̀rọ̀ tẹ́ ẹ lò yẹn pé ìpèníjà. Bẹ́ẹ̀ ni, torí ìpèníjà ni. A fẹ́ mìyàn wípé ìwọ tó tiẹ̀ sọ pé o mọ ọmọ tí ma, jẹ́ ọmọ ilé ìwé tí ò bá dẹ̀ ti ṣe exams, àṣé ó máa tẹ̀síwájú ni.
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ọ̀dà. Ọ̀dà.
So, ó pọ̀ rẹpẹtẹ.
Ó pọ̀ rẹpẹtẹ. Ṣé wàá lè sọ ìkan tó jẹ́ mánigbàgbé tẹ́ ẹ̀ lè gbàgbé láyé yín, tó jẹ́ pé tí wọ́n bá jí yín lójú oorun pé ìpèníjà wo lẹ lè sọ wípé ẹ dojúkọ rí, tẹ́ ẹ fẹ́ tiẹ̀ sọ̀rọ̀ ìtínú, tàbí ẹ fẹ́ sọ pé ẹ tiẹ̀ kọrin gan mọ́ gan? Ìpèníjà wo ni?
Ah! Èwo ni ká sọ báyìí o, ó pọ̀ o. Tí eléyìí tí mo lè sọ pé, ohun tí mo kàn lè sọ ni wípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí eléyìí tó tí ì dé tí mo lè sọ, tí mo sọ pé mi ò kọrin, mi ò ṣe mọ́ jàre o, Ọlọ́run. Ọlọ́run tí jẹ́ kí ohun tó máa dán mi wò kọjá kò dé.
agbára yín
So kò tí ì sí eléyìí tó wá tí mo sọ pé, à, owó mi ò ṣe mọ́ o. Ó sọ fún Elijah, ó ní, "Ọ̀gbẹ́ni wá, dìde jẹun, torí ìrìnàjò náà jìn." So oore ọ̀fẹ́ máa ń wà ní gbogbo ìgbà tí ó bá wá. And majorly, majorly sir, majorly. Ṣé ṣá Yorùbá ní sàn láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Majorly ní tí Ọlọ́run bá pè yẹn, irú àwa báyìí tá jẹ́ olórin tí ẹ̀mí báyìí, majorly financial challenge. Ẹ mọ̀ pé ẹ ti béèrè ìbéèrè yìí lọ́wọ́ mi rí ní,
Nígbà tá a fọ̀rọ̀ wáyé lórí rédíò kan.
nígbà tá Bẹ́ẹ̀ ni, lórí rédíò kan nígbà yẹn. Ẹ sà, ìká má tanra wa jẹ. Financial challenge ni. Tẹ́ ẹ bá pe olórin ẹ̀mí, kò tí ẹ ṣe olórin ẹ̀mí nìkan.
Everybody bí business, ọ̀rọ̀ ìṣúná owó yẹn ni everybody máa kọ́kọ́ face.
Ọ̀rọ̀ ìṣúná owó yẹn
Àtòní business o, àtẹni tó ń ẹ kàn lọ béèrè.
So owó ti wá wà báyìí.
Ẹ kò sí, Kì í ṣe kò tí ì sí rẹpẹtẹ, ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run pé nínú àánú rẹ̀, ó ń bọ́ wa, ó sì pèsè fún àìní wa.
Rẹpẹtẹ.
Gbogbo ìgbà yẹn náà, ó kàn fẹ́, báwo ṣe lè pé o, ó kàn fẹ́, ó fẹ́ mọ̀ bóyá ohun tí òun gbélé wa lọ́wọ́ yìí, bóyá a ready fún, bóyá tí ìjì díẹ̀ bá dé àbí tí ìpèníjà díẹ̀ bá dé, bóyá, ah, Ọlọ́run mi ò rówó o, ah, òun láti jẹun yìí.
Bóyá láti fi dán gbàgbọ́ wò.
Ẹ o sà. Bóyá láti fi dán gbàgbọ́ wò pé ah, adẹ̀ṣe àdẹ̀rówó tó bá jẹ́ wọlé okùn, á pèsè owó náà. Kò yé yín sà. So, ògo ni f'Ọlọ́run sà. Kì í ṣe pé bóyá rẹpẹtẹ ti dé nísìnyí, ṣùgbọ́n nígbà tó bá ti dé, tá bá ti gbé lọ síwájú ẹ̀kú Olúwa, a ti mọ àwọn tó fẹ́ ṣe, ẹ̀yin lẹ fún wa ní ìmísí àwọn orin yìí. A tún fẹ́ wọ studio, a tún fẹ́ ṣe, a tún fẹ́ ya fídíò rẹ̀.
Ṣe lé.
Ọlọ́run yìí tá a nílò rẹ̀, bí èmi ṣe máa ń bá Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn o. Máa bá a sọ̀rọ̀ bí bàbá mi. Mi ì jẹ́ kí ó dáa bí àwọn olùṣọ́ àgùntàn wa ṣe kọ́ wa, ẹ gbàdúrà. Ṣùgbọ́n àwọn kankan wà tí ọmọ yìí bá dọ̀dọ̀ yìí tó bá "Daddy, ẹ káàárọ̀," mo ṣe jókòó sọ́dọ̀ yín sí tó jókòó sọ́dọ̀ yín bẹ́ẹ̀. "Daddy, good morning sir," àti kí yín, wọ́n wá jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. "How are you?" Kẹ́jọ wá wojú ara yín pé, "What do you need today?" Wọ́n á, "Ah, Daddy."
Daddy, I want ice cream.
Ice cream. Ah, you and ice cream. Ah, okay.
Collect.
Go and take 500 naira there and go and buy. But tó bá dé pé, "Daddy, I want ice cream."
Ìwọ àti ta ni? Ó jẹ́ gbẹ̀yìn bá wí.
Àwọn issue kan wà tí èèyàn máa ké o. Tí èèyàn máa ké tó máa pariwo, Bíbélì pé nígbà tí bá pariwo, Ó ká lára.
Tí wọ́n mọ̀ pé ó ká lára. Yorùbá náà parí ẹ̀. Ó ní ijó tó bá ká ní lára
la máa ń dì kúkú jó. Bẹ́ẹ̀ ni sà. Tí èèyàn máa ké o. Ṣùgbọ́n àwọn issue kan wà tí èèyàn á tún wá kúnlẹ̀ síwájú Ọlọ́run. Bàbá mi, Olúwa mi, ẹ bá mi wo ọ̀rọ̀ yìí sà. So irú circumstance bẹ́ẹ̀, tá a bá ti gbàdúrà tó le tán, tó bá wá dé àwọn ọ̀rọ̀ kan, wọ́n wá lọ síwájú ẹ̀ pé, "Daddy, kí ni tẹ́ ẹ fún mi yẹn sà? Mo nílò 1 million láti execute project yìí." Pẹ̀lú ìrẹ̀lẹ̀ náà.
Pẹ̀lú ìrẹ̀lẹ̀.
Wọ́n á béèrè orúkọ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú ariwo lọ́wọ́ Ọlọ́run. Tá a bá fẹ́ ṣẹ́ ogun, la máa ń ké. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Ṣùgbọ́n tó bá ti ku àìní wa, àìní wa, ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ìrẹ̀lẹ̀ la fi ń béèrè iwájú Ọlọ́run pé, "Daddy, project tí mò ń ṣe lọ yẹn sà, 1 million ni Daddy." Wọ́n ní, "Okay, okay, ẹ má worry, màá settle ẹ̀." Tó bá dẹ̀ tí lóun máa settle ẹ̀.
Kéèyàn fọkàn balẹ̀. Ìrọ̀rùn ló bá dé.
Ọ̀nà tí ó wàá gbà settle ẹ̀ kò sí lè tó kàn mí.
Ó dáa.
Ó lè gbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV dìde kán pè mí pé àyàn owó ẹ̀yàn ń bọ̀ lẹ́wà. Ẹ jẹ́ bá wa send account yẹn. Àló gbé, ṣebí ẹyẹ ló wá ń bọ́ Èlíjà. A béèrè pé ibo ni ẹyẹ yẹn, ibo ni factory àbí ibo ni eatery, ibo ni ààrò tí ó ti lọ sí oúnjẹ yẹn.
Ẹ wo tàwọn ọmọ Ísírẹ́lì ìjọsìn.
Bẹ́ẹ̀ ni sà.
Bí kìíní ń jáde.
Àparò.
Àparò.
Ó lọ bí Bíbélì kó ga ní ìwọ̀n ẹsẹ̀ bíi 6 àbí 6 cubit. Ó dẹ̀ lọ ní ìrìn ọjọ́ 3. Ẹ máa kéèyàn máa fẹsẹ̀ rìn. Kó dẹ̀ wá rìn fún ọjọ́ 3.
3.
How many kilometers ló máa lè cover?
Ìṣe kékeré o.
Kéèyàn máa rìn 24 hours a day nìyẹn o. Then times 3, 72 hours.
72 hours.
Kó dẹ̀ máa bá àparò pàdé lọ bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ lè fò mọ́, wọ́n ti rólé. Ah, kábíyèsí, ẹ sà. So bí a ṣe máa ń ṣe nìyẹn tà pé Ọlọ́run, eléyìí ti tún dé o.
Ìjọ wo wá nínú yín dùn jù lọ tó jẹ́ mánigbàgbé nínú iṣẹ́ orin ẹ̀mí pé, ah, ìjọ báyìí nínú mi sì dùn jù tí mi ì dẹ̀ lè gbàgbé láyé?
Ọjọ́ tó kọ́ play orin mi lórí rédíò.
Ọjọ́ tó kọ́ play lórí rédíò kẹ̀?
Ah.
Òun ló nínú yín dùn jù.
Ah. Ẹ sà.
Hey.
Ọjọ́ ìdùnnú ti pọ̀, ó póríṣiríṣi o. For example, ọjọ́ tí mo ṣe ìgbéyàwó ní 2008. Torí ìgbéyàwó wà lára nǹkan tó bà mí lẹ́rù. Ìyà jẹ mí débi pé poverty, òṣì, ó mú mi débi wípé mò ń rò pé èmi báwo lẹ ṣe, pé wo, tá bá ká ṣáà ti lọ registry, ká ṣáà ti Kájà tí bó jẹ́ pé pásítọ̀ ṣáà ti gbọ́ pápápá ká ṣáà lẹ̀ wá pọ̀ ká dẹ̀ wọ wedding, ká gba certificate ìjọba, ká gba ti ṣọ́ọ̀ṣì.
Ká ṣe pàápàá ká ṣáà lè àpọ̀ ká mọ̀ kúra wa lọ.
In case a lè fẹ́ lò ó jọ mí pé bóyá èèyàn fẹ́ travel àbí nǹkan pé ṣé ọkọ àti ìyàwó ni yín. Jẹ́ ẹni sá, ìyẹn wà o, ìyẹn is another case o. Nígbà tó Ọlọ́run tó wá bá mi, Ọlọ́run wá beat imagination mi, mo ṣe ìgbéyàwó pé èé, èmi náà wọ suit. Àmọ́ ìyẹn ká gbé yẹn yàtọ̀, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìránṣẹ́ yìí pé Olúwa pé láti ìgbà tí mo ti ń ṣiṣẹ́ yìí o, ọjọ́ tí mi ò lè gbàgbé láyé mi, ó pọ̀ o. Ṣùgbọ́n eléyìí pé wọ́n play orin mi ní orí rédíò, èmi náà tí mo dẹ̀ gbọ́ sétí mi báyìí, tí mo gbóhùn mi lórí rédíò, orin tí èmi ṣe.
Lórí rédíò.
Ah, ẹ sà, 2004 ni.
2004.
2004, ìgbà yẹn ni mo ṣe àwo àkọ́kọ́, first album mi, mo pè ní Ògbéni Níjà.
Ògbéni ní Ọlọ́run sì gbé yín jáde lọ.
Ah, ẹ sà, kì í tún wá ṣọ̀sán, orin tá ń play yìí kì í tún ṣọ̀sán. Ẹ mọ àwọn program tá a fẹ́ lọ sùn.
Ẹ ò
Ẹ wọn bí aago alẹ́, ó ti dá fún yín sà. Ẹ ó ti dá fún wọn pé program yẹn láwọn tí gbàgbọ́ orúkọ program yẹn o, ṣé àmìrèlé àbí Kásùnláyọ̀, Kásùnláyọ̀, God bless you sir. Bẹ́ẹ̀ ni lórí rédíò kan ní l'Ékòó bí, ní Nàìjíríà mi gbà l'Ékòó bí, Kásùnláyọ̀ ni o. Lálẹ́ ni wọ́n tún play ẹ̀. Bí ẹ marketer mi gbà yẹn ló pè mí, owó mi náà ni òkun ṣe owó ara ló lọ́ fi san, ó tún gbowó mi. Owó mi ló lọ́ fi, ó fi owó àbúṣàbò lẹ́yìn. Owó mi ló tún owó, torí mo ṣe launch yẹn lọ́dún náà yẹn lọ́hùn. Lọ́dún yẹn mo rí 35,000, mi ò lè gbàgbé.
35,000.
Ní 2004. Ó dẹ̀ gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi.
Gbogbo ẹ̀ wá
Fún promotion torí èmi gbó. Iye, mo máa ń sọ kinní kan sà pé tí mi bá lè ná ₦500 sí orí iṣẹ́ tó Ọlọ́run pè mí sí láti àpò ara mi, mi lè expect anybody kó wá ná 1,000 lé mi lórí. Tí bá ní ₦500 tí mi lè tọwọ́ bá kò pé ẹ jọ, mo fi 500 yìí lẹ̀. Ẹ bá mi, bóyá kí ẹ bá mi play iṣẹ́ mi ni àbí kí ẹ bá jọ láti contribute sí ohun tí mò ń ṣe. And then mi expect anybody àbí bóyá marketer àbí promoter kan kó wá ná ₦1,000 lé mi lórí. Gbogbo 35,000 yẹn bá ṣe parí lọ́dún yẹn lọ́hùn ní Sunday, nígbà tó di àárọ̀ Monday, mo lọ bá wọn lọ́fíìsì ẹ̀sà kó tá parí. Mi ò yọ ₦1 ńbẹ̀.
₦1 ẹ̀yọ́ ń bẹ̀.
Mi ò yọ ₦1 níbẹ̀. Ìyàwó mi, àfẹ́sọ́nà mi, ìyàwó mi tí tá jẹ́, tá ìjọ, bẹ́ẹ̀ ni tá ìjọ wà báyìí, àìjọ wà báyìí náà ni àìjọ ṣiṣẹ́ yẹn studio ni.
Ẹ fẹ́ báyìí, tẹ́jọ́ wà.
Bá ṣe parí báyìí.
Egun àti yín tọ́lọ́run dì.
Bẹ́ẹ̀ ni sà.
Pé.
Ó ní tó bá ti dàárọ̀ ọ̀la, torí òun lọ ọ́fíìsì ẹ̀ ní ọjọ́ Monday. Pé tó bá ti dàárọ̀ ọ̀la, àìjọ ká ní. Ṣé ṣọ́ọ̀ṣì wa náà la jókòó sí, gbogbo ẹyẹ ti lọ. Àwa jókòó sínú ṣọ́ọ̀ṣì. La bá kà, bá ṣe kà tán 35,000. Ó kú lé mi lọ́wọ́, òun lọ ilé, tó bá ti di àárọ̀ ọ̀la, kí lọ kó bá marketer, ó gbà lọ́wọ́ mi. Bóyá ₦1 àbí bóyá one five àbí 2,000 lọ́dún yẹn lọ́hùn ló máa fún àwọn Kásùnláyọ̀ yẹn. Alẹ́ ni o.
Alẹ́.
Bí wọ́n ṣe play ẹ̀ fẹ́, wọ́n kàn play ẹ̀ fẹ́rẹ́fẹ́. Ògbéni níjà, kẹ́rù ó bó níjà. Bí wọ́n ṣe play ẹ̀ báyìí ló pè mí pé a yan owó ẹ̀yẹ. Ó tẹ̀ ti sọ fún mi already pé tó bá ti dago báyìí wọ́n máa play o. So bí wọ́n ṣe ń play ẹ̀ báyìí ló pè mí pé ṣé mo ti ń gbọ́? Mo ní bẹ́ẹ̀ ẹ sà.
Bẹ́ẹ̀ ni.
Ayọ̀ wípé wọ́n play orin yẹn kò tí ẹ jẹ́ kí n lè dúró wípé how long náà fi play ẹ̀.
Pé kankan ṣáà, ah.
Pé mo gbọ́. Ẹ sà, mi lè gbàgbé ọjọ́ yẹn.
A lè gbàgbé ọjọ́ yẹn. Ó dà, à ń sọ̀rọ̀ báyìí, orin ẹ̀mí, orin ẹ̀mí, orin ẹ̀mí ni à ń mẹ́nu bà. Kí ló dé tó jẹ́ pé kò í ṣe orin mi ló wù yín, tó jẹ́ pé dandan orin ẹ̀mí yẹn ti gospel yìí ló wù yín láti kọ?
Bóyá kí n sọ pé nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, pé bóyá torí ìdílé tí wọ́n bí mi sí.
Ara àwọn míì nǹkan bí sínú ìdílé, mo ti ṣe interview fọ́pọ̀lọpọ̀ náà tó jẹ́ pé ó ń kọ hip hop, ó ń kọ jùjú, ó ń kọ oríṣiríṣi àwọn orin míì tó sì jẹ́ pé ìdílé onígbàgbọ́ yìí náà ni wọ́n bí sí. Kódà bàbá ẹ̀ kíní ni. So ìyẹn ń kọ́.
Bóyá ká kó sọ pé bóyá ká ní àyànmọ́. Then mi ò ní gbogbo ayé mi sà. Nǹkan tí mi ń sáré kẹ̀kẹ́ kọlu rélùweè. Mi ń ṣe nǹkan torí pé àwọn kan ẹlòmíì ń ṣe.
Ṣe.
Ẹ sà, tí n bá kọ hip hop gan, ẹ lè mọ̀, bóyá mo lè máa wà níbi tí mo wà yìí. Bóyá mo tiẹ̀ ti lè lọ, bóyá màá ti, bóyá onítọ̀hún gan á ti dìdàkudà. Ẹ mọ̀ tó túmọ̀ sí ní sà, kí èèyàn rí oore ọ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ jókòó yìí sí báyìí, ẹ máa yẹ ẹgbẹgbẹ̀rún èèyàn tí ẹ bá sọ̀rọ̀ gbogbo àgbà. Ẹlòmíì, Á ti sú, but torí pé ó kàn ń wo program yìí, tẹ́ ẹ kàn sọ̀rọ̀ pé ẹ máa lẹ́gbẹ̀ẹ́ wọn. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ṣe rẹ́rìn-ín nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ jẹ́ pé ẹ̀rín yẹn dẹ̀ ó normal ẹ̀rín ni o, but Ọlọ́run fẹ́ lò ó, á kàn Ọlọ́run máa magnify, Ọlọ́run máa amplify ẹ̀, á jọ special thing. Pé ah, èèyàn ló dẹ̀ rẹ́rìn Báyìí, ah, ah, èrè tí màá wà fún mi o.
báyìí.
Àbí òye yín sà? So bí akíkú sọ pé àyànmọ́, bí mo ṣe ń sọ, ẹ mọ̀ tó túmọ̀ sí kéèyàn dúró síwájú àwọn èèyàn Ọlọ́run, àwọn èèyàn tí Ọlọ́run dá ní àwòrán ara ẹ̀. Kẹ wá mú máìkì dání, kẹ ní "Let somebody shout hallelujah." Àwọn náà dẹ̀ kí hallelujah. Láì jẹ́ pé bóyá a fi máa yẹun sẹ́nu. Àbí ẹ rò pé anointing yín ló dé pé kò ń ṣe anointing yín o, kò ń ṣe. Máa sọ fáwọn èèyàn pé má rò pé oníkàwọn èèyàn jó, wọ́n dẹ̀ ń jó. Má rò pé bóyá skill ẹ àbí anointing ẹ, oore ọ̀fẹ́ mà ni.
Oore ọ̀fẹ́ ní.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pátápátá tí ẹ sọ pé ẹ dìde, ẹ káwọ́ méjèèjì sókè, àwọn èèyàn á dẹ̀ káwọ́ sókè. Táwọn bá káwọ́ sókè, ṣe fẹ́ lù wọ́n ní gidi, ṣe fẹ́ nà wọ́n ni? Ẹ lè nà wọ́n. Bẹ́ẹ̀ ni sà. Àwọn tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀gán, ẹlòmíì gan ó jù yín lọ lọ́jọ́ orí. Ẹlòmíì gbogbo ayé yín pa tó yín rò pé òun jẹ́ yẹn, ó lè àṣẹ, á tún kó ṣéǹjì lé lọ́wọ́. Lára àwọn tí à ń wò yìí náà lọ́lọ́run tún máa ń lò láti ṣàánú èèyàn. So ó wá dó síwájú àwọn èèyàn, àwọn èèyàn tọ́lọ́run dá láwòrán ẹ̀, let somebody shout hallelujah, àwọn èèyàn náà kí hallelujah, àti bàbá 90, àti mọ́mí 70, àti ọ̀dọ́ 50, àtàwọn tẹ́ jíjọ jẹ́gbẹ́, àtàwọn tẹ́ jùlọ díẹ̀. So oore ọ̀fẹ́ ni, kò ń ṣe skill, kì í ṣe pé bóyá mo ní anointing àbí mo jẹ́ special person.
Kì í ṣe mo mọ̀ ṣe.
Kì í ṣe pé mo máa ṣe. So tíyẹn wá wò ó pé Olúwa ìwọ ni ó yẹ, ẹni tó ti rẹ̀, tí Ọlọ́run kàn dẹ̀ lò yín láti tún fún lóore ọ̀fẹ́. Àbí òye yín sà? Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Tẹ́ ẹ kọ yẹn, kò ń ṣe àwọn áńgẹ́lì ló kọ. Ẹni yẹn dẹ̀ ń gbọ́ orin yẹn.
Tó Yẹn.
Èyí tó le kokoko nínú ayé mi, Ọlọ́run dẹ̀ ń lò yín láti pass message sí. Èyí tó le kokoko nínú ọ̀rọ̀ ayé mi, fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o bàbá. Ah! Ẹ sà, kí n tó ṣe King's Mercy, kí n tó ṣe Àánú Ọba, mo ṣe record kan, mo pè ní King's Reward, Ọba Pín Mi Lérè.
Ọba pè mí lérè.
Ọba Pín Mi Lérè, bẹ́ẹ̀ ni, King's Reward. Ibẹ̀ ni mo ti kọ ọkàn mi yìn ọ́, mo gbé ọpẹ́ wá, ẹ̀mí mi sọ tọ́lá rẹ̀ sàmúmúre. Ìwọ ló ṣe é tógun ayé òfin rí mi mú. Ìwọ ló ṣe é tí kò jẹ́ kó rí bí wọ́n ṣe rò. It is your faithfulness and your love that have been sustaining me all the way. Ẹ̀mí mi sọ tọ́lá rẹ̀ sà mo rí. Ẹ sà, mo ti lọ program tí mo kọ orin yẹn tán báyìí. Mummy kan dẹ̀ wá bá mi, ó dẹ̀ mi, ó ní, "God bless you. Give me your account." Ẹ ṣé mo ṣiṣẹ́ sí wọn lọ́wọ́ ni? Àbí bàbá ńlá bàbá mi ni mo ló tọ́jú owó sí wọn lọ́wọ́? Àbí mo sọ pé àbí mo ṣe ń kọrin yìí o, ẹ wá máa dá. So oore ọ̀fẹ́ ni sà, wípé èèyàn lè dó síwájú àwọn èèyàn tí Ọlọ́run dá.
Kéèyàn sì máa kọrin.
Kéèyàn sì máa kọrin, kó sì máa minister sí wọn. Ẹni tó ti rẹ̀, kéèyàn tún encourage ẹ̀, kó tún kó dìde pé, "Ah, I can still make it." Kò yẹ yín sà, ó yàtọ̀ sí pé hip hop, hip hop kò sẹ́ni tó mi condemn tó kọ́ hip hop o. But tó bá ti lọ, tó bó kú òkú gbé, ta ló mọ̀, ta ló rán ẹ wá ní ọ̀rọ̀ hip hop. Kò sí pé ó yá ẹ jó now, where everybody wà á jó, bó dẹ̀ jó, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. But in gospel, you are ministering to people. So àǹfààní ńlá ni sà.
Ok. Ẹ ó dáa, ibo ni ìmísí orin yẹn gan ti wá ń wá o? Ṣé ẹ ti ní àwọn kan tó ń kọ orin yẹn fún yín tẹ́ wàá rí àṣírí àṣírí bọ́ta tẹ́ wàá máa kọ́ ni? Àbí ọgbọ́n wo lẹ̀ ń ta sí i nípa ìmísí yẹn?
Ẹ̀mí mímọ́ ni ìmísí mi ò sà, orísun ìmísí mi ò. Bíbélì pé ó sọ nípa Bíbélì pé all scripture is given by the inspiration of God. They that are led by the Spirit of God, they are the sons and daughters of God. Ẹ̀mí máa ń gbé inú mi. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tó bá ti fẹ́, tó bá ti wù ló ṣe ń ṣọlá. Mo kọ sínú King's Mercy, eléyìí tó ṣẹ̀ jáde, mo ní ọ̀nà tó wù ú ló ń gbà ṣe mí lóore. Kò yé yín sà? Òun ni orísun mi. Ó wá lè lo anything. Mo lè máa wo Bembeyeke TV yìí sìn. Ẹ lè sọ̀rọ̀ kan. Kó dẹ̀ gba ọ̀rọ̀ yẹn lẹ́nu yín, kó bá gbé fún mi pé wò ọ̀rọ̀ tí ọmọ mi yẹn sọ yẹn. Ó yá jẹ́ a sọ́ dórin.
Ẹ wá sọ́dọ̀.
A dẹ̀ máa kọ́, á kọ́ kó yá kọ́ báyìí. Èmi náà dẹ̀ máa kọ́ báyìí. Ó wá lè jẹ́ one line. Ṣé mo pé Ọlọ́run, raw material Ọlọ́run máa ń fún yàn. Ìwọ ló máa lọ process. Ó lè jẹ́ one line. Ó lè jẹ́ chorus lá fún mi. Ẹ̀ṣẹ̀ bó fún mi ní ọgbọ́n, èmi ni màá ṣe wá wò ó pé okay, chorus rè o, as a musician now. A wá jókòó pé ẹ jẹ́ a kọ verses. Òun náà ló tún máa fún wa ní verse. He is the one that gives seed to the sower, bread to the eater. So a máa guide wa, ó yẹ, ó yá kọ́ báyìí. Okay, ẹ jẹ́ kọ́ báyìí, ó yá ẹ jẹ́ kọ́ báyìí, ó yá. So òun ni orísun mi o. Ṣùgbọ́n ọ̀nà kan náà ló ń gbà láti mú ìmísí yẹn wá.
Ta wá ni ẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ah, wọ́n pọ̀ o. Mi nǹkan tí ẹ lè ṣàì dárúkọ àwọn bàbá wa, àwọn màmá wa gbogbo. Torí àwọn mummy wa, wọ́n lè máa wò mí báyìí. Pé à, àyàn ò mọ̀ dárúkọ, ẹ̀yin bàbá, ẹ̀yin mummy, ẹ jọ mọ̀. Ó lè sábà mi lórí gbogbo orúkọ kọ́ ni mo lè rántí. Ní ìsìn.
Ṣé àwọn tẹ́ ẹ tún wò ṣe àwòkọ́ṣe, ṣé wọ́n pọ̀ bí omi bẹ́yẹn náà ni àbí bó?
Ah, ẹ ṣé ojúṣe yẹn lè, èèyàn kan lè yàn máa wò ni. You have many mentors, you only have one father. Bàbá kan lèèyàn máa ní. Yorùbá ní, ojú méjì ló ń bímọ àbí ojú mẹ́rin ló ń bímọ. Igba ojú ló ń tọ̀.
Ní wò bẹ́ẹ̀
ní wò. Àbí sà?
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ pé bàbá mi nìkan ni ó kàn mọ̀ tí kò sí anybody tó lè bá mi sọ̀rọ̀ láyé tí màá gbọ́ mọ́, tí ó bá ti ṣe bàbá mi. Onítọ̀hún ti fẹ́, ó ti fẹ́ Bẹ́ẹ̀ ni, irú àwọn màmá mi, màmá Bọ́lá rẹ̀, màmá mi dáadáa.
Ṣé wàá lè dárúkọ díẹ̀ nù wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà lára wọn.
Kí ló jẹ́ kẹ́ ẹ fẹ́ ràn Ìyá Bọ́lá rẹ̀? Ẹ tún máa dárúkọ àwọn míì ò mú fẹ́ ká máa múlẹ̀ ọkọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ̀ ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe látara ìyá yẹn tàbí tẹ́ ẹ fi ń wò pé, "Ah, ẹni tó yẹ kí n fi ṣe àwòkọ́ṣe rèé"?
Originality àti consistency. Kí èèyàn mú nǹkan pé ẹni rèé.
Ojúlówó ara ẹ̀.
Ojúlówó ara ẹ̀.
Pé kì í ṣe pé
Tí ẹ bá wà nínú ilé yín tí màmá bá ń kọrin ní kìlómítà kan, tẹ́ ẹ bá ń gbóhùn yẹn, ẹ mọ̀ pé Bọ́lá rẹ̀ náà ń kọrin. Wọ́n á ní ìdí pé kẹ́ ẹ ṣe tàbí ẹni tó bá ti mọ̀ wọ́n dáadáa, ẹ mọ̀ pé, ah, màmá Bọ́lá rẹ̀ náà ń kọrin. Then consistency láti 90 tí wọ́n ti bẹ̀rẹ̀ lọ́hùn.
Consistency.
Ìtẹ̀síwájú ká dúró tiiri.
Tiiri.
Àní màmá sọ lọ́jọ́ kan, mo wo interview wọn lọ́jọ́ kan, wọ́n ní pé orin pé àwọn kan kọrin tàwọn ni. Pé àwọn mọ̀ pé Ọlọ́run máa gbọ́, Ọlọ́run máa sọ di nǹkan mìíràn mọ́ àwọn lọ́wọ́. Pé àwọn kan wò pé àwọn Olúwa, okay, ètò Olúwa pè mí sí rè pé ẹja máa ṣe lọ. Pé àwọn mọ̀ pé ó máa di ọjọ́ kan màmá sọ, wọ́n ru passport wọn jáde, tẹ́ bá rí passport tí màmá fi travel níbi tí wọ́n, ní ìrìn àjò tí wọ́n ti rìn lọ káàkiri àgbáláyé.
Káàkiri àgbáyé.
Tí wọ́n fi máa fi gbowó. Ọlọ́run ló mọ iye tí gọ́ọ̀mẹ̀ntì ìlú kankan lè mọ̀ sọ fún wọn. Bàbá pàdé mi dáadáa, daddy, Àbáyẹwà, Pastor Adélakùn, J. Adélakùn tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ayẹwà. Ẹ wọ Jésù yóò ṣe ìyanu, originality, consistency, wọ́n bend. Wọ́n sọ wípé torí tí àwọn máa jẹ, kan bá tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n bá jẹ́. Àwọn bàbá tó dúró, àwọn bàbá Òjó Adé. Ní Nàìjíríà tí, because ẹlòmíì tó bá ń choose a mentor, it is good to have a mentor, with maybe a international mentor or mentor that is far away, Around the globe, bẹ́ẹ̀ ni.
around the globe.
But when you are choosing your mentors, choose somebody that is accessible.
Accessible.
Ẹ tí ẹ máa lè sábà, ẹ tá pé mentor nìyẹn. Mo fẹsẹ̀ kọ́ ní ìsìn, mo sáré pé mummy ibo lẹ wà.
Ẹ jọ̀ọ́.
Mo wà ní orí òkè báyìí. Mo wà níbi báyìí. Ẹ wà, mummy, mo ń bọ̀ lọ́dọ̀ yìí, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹ tá pé ní mentor nìyẹn. Kì í ṣe ẹni tó wà ní Kútúwéjì tí mi tiẹ̀ ní, tí mi tiẹ̀ ní phone number ẹ̀ gan. Débi tí màá pè pé ẹ̀sà mo máa fẹsẹ̀ kọ́.
Ẹbí ká tó bẹ̀rẹ̀ ètò yìí, bí Ìyá Bọ́lá rẹ̀ sì pè é.
Bẹ́ẹ̀, ah, God bless you, mummy.
Ó sì lójú mi.
God bless you, God bless you, sir. Ẹ ṣé o. Kò yẹ yín sìn, sir. Ó dáa kéèyàn ní gbogbo àwọn irú Ron Kenoly sìn. He's my mentor too. I follow irú àwọn yẹn outside world. Àwọn Donnie McClurkin, àwọn Don Moen. These are great, these are generals. Kò yẹ yín sìn. Ẹ̀mí wà ní sọ pé à, torí pé àwọn yẹn ni kinní kan kó jẹ́ àwọn nìkan ní wá. No, mo mentor mi, mo gbọ́dọ̀ ní access sí. Ẹni tí màá lè pè. Ta ni ó yá máa bọ̀, bó ló wà? Ó yá jókòó síbẹ̀, bá ṣe ń ṣe rè, bá ṣe ń ṣe rè. Next time má ṣe báyìí, next time má ṣe báyìí. Kò yẹ yín sà. Àwọn bàbá, gbogbo àwọn bàbá bàbá wọn wọ̀nyí. Ni Ní kí n kàn dárúkọ díẹ̀ nítorí
Ẹ dárúkọ díẹ̀. Ó dà, tá bá tún ní àwò, á ti tó àwọn bo gan tí iṣẹ́ orin yìí, ìyẹn orin ẹ̀mí, tó ti gbé yín dé.
Bẹ́ẹ̀ni sir. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ti lọ síbi bíntín náà, kò tí ì pọ̀ rárá. Ìyẹn outside Nigeria ni.
Bẹ́ẹ̀ ni, káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ ni. Ó ti ràn wá lọ́wọ́ díẹ̀. Orin yẹn ó ti gbé wa dé Egypt.
Egypt.
Bẹ́ẹ̀ ni, láti kọ́ bẹ̀rẹ̀. Ó ti gbé wa dé Jordan.
Jordan.
Bẹ́ẹ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó ti gbé wa dé Jerusalem.
Jerusalem.
Bẹ́ẹ̀ ni sir, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So àwọn tó kù báyìí ní irú bí UK, America àti lọ sí gbogbo bẹ́ẹ̀, France àti lọ.
UK. Ọlọ́run ó dẹ̀ ṣe ní rọrùn.
Agbára Ọlọ́run gbọ́ pé ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ sir. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ó dà, tá a bá ń sọ̀rọ̀ nípa orin ẹ̀mí, ìgbà tí orin ẹ̀mí tẹ̀ bẹ̀rẹ̀, ṣáwọn òbí yín tiẹ̀ fọwọ́ sí gan ṣá?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ìyàwó yín, ṣé wọ́n fọwọ́ sí? Ṣé àwọn ojúlùmọ̀ yín tó súnmọ́ yín pẹ́kípẹ́kí, ṣé wọ́n fọwọ́ sí?
Ẹ ṣeun sir. Ìbéèrè tẹ́ béèrè yẹn ni kí àkọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí àwọn òbí mi. Ọlọ́run ràn mí lọ́wọ́ díẹ̀ nígbà tí mo máa bẹ̀rẹ̀ professionally, mi ò sí lọ́dọ̀ àwọn òbí mi mọ́.
Ẹ sí lọ́dọ̀ wọn mọ́.
Bẹ́ẹ̀ ni, Oǹdó làwọn gbà torí ọmọ Oǹdó ni mí. Oǹdó ni bàbá mi àti ìyá mi wà.
Mo tiẹ̀ ṣe ń bọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀.
Yes sir. So ìgbà tí ó wá fi di 1994, sister mi, ẹtí mi, àwọn number 3, èmi number 6, àwọn number 6. Bá ṣe, bí mo ṣe parí school cert báyìí ní Oǹdó, wọ́n kàn kí mi mọ́lẹ̀ ní gbàmù. Ní wọ́n mú mi wá sí Èkó. Kò yẹ yín sìn. So àti ọ̀dọ̀ wọn ni a ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrìnàjò yẹn ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní wẹ́rẹ́, ní wẹ́rẹ́wẹ́rẹ́. So bàbá mi àti ìyá mi, wọ́n ti ẹ̀ mọ ibi tí mò ń ṣe mọ́, wọ́n ti ẹ̀ mọ̀, wọ́n ṣà mọ̀ pé mo wà lọ́dọ̀ sister mi, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi l'Ékòó. Then ìgbà tí Ọlọ́run tún wá ràn mí lọ́wọ́ tí mo tún wá máa bẹ̀rẹ̀, sister mi náà mo ṣe sọ fún wọn. Àwọn náà ní pé, "Ah, tó bá ti jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn." Wọ́n á tì mí lẹ́yìn. Then ìyàwó mi tún wá, ìyàwó mi tí mo fẹ́ ní ìsìn tó jẹ́ àfẹ́sọ́nà mi. Ah, Olúwa o. Yorùbá ní pé he that finds a wife finds a good thing and obtain favour from the Lord. Tọ́lọ́run bá ti fẹ́ kí ogun ayé borí ọkùnrin láyé, á ṣe ìyàwó fẹ́.
Á ṣì ìyàwó fẹ́.
Bẹ́ẹ̀ni. Àti secondary school mi ni mo ti ń gbàdúrà, Olúwa, má jẹ́ ṣìfẹ́ láyé o. Torí mo wo bàbá mi.
Olúwa má jẹ́ ṣìfẹ́ láyé o.
Ah, Olúwa má jẹ́ ṣìfẹ́ láyé. Mo ti ń gbà fún ara mi. Ọlọ́run nínú àánú rẹ̀, ó dẹ̀ bá mi gbàdúrà yẹn. Mo dẹ̀ ń gbà fún àwọn ọmọ mi náà. Torí mo wo àwọn parent mi. Ah, ẹ wo, another story yẹn for another day. So ìgbà tí ó wá dé, ó tún tì mí, àti ìfẹ́ rárá. Ṣùgbọ́n gbogbo ohun tó ní láyé pé a fi ń ti àfẹ́sọ́nà ẹni lẹ́yìn, àtàdúrà, àtowó, àti everything. Ìgbà mí tó bá gba salary ẹ̀ báyìí, ọwọ́ mi ló máa kó lé. Yeah, yeah. Èwo la tún fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí o. Ó yá, ẹ gbà ẹ lọ ṣe o.
Ẹ lọ ṣe. Adúró ti ní ìyàwó. Tọ̀, ó dà. Àwọn tó súnmọ́ yín ńkọ́, ṣé àwọn náà sọ pé, "Káyìí láyé tẹ̀síwájú"?
Bẹ́ẹ̀ni.
Àbí wọ́n sọ pé irọ́ o?
Bẹ́ẹ̀ni. Irú sister mi tí mò ń sọ yìí. Then brother mi, torí èmi ni number 6. Brother mi, last born of the family. Òun náà, ó fún mi ní gbogbo support Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo àtìlẹ́yìn.
Tó jẹ́ last born. Ìgbà mí tó bá fẹ́ yé fẹ́rẹ́, tí a bá pè pé, "Ah, arákùnrin, a máa tún fẹ́ ṣe nǹkan báyìí. Àbí báwo ni ṣé bí 100,000 kan lè yọ ńbẹ̀ yẹn?" Ah, okay.
No problem. Ẹ rí nǹkan bí? Tọ̀, k'Olúwa kó tò wá mọ́ àwọn èèyàn rere.
Àmín.
N tó jẹ́ ń béèrè ìbéèrè yẹn, mo rántí orin bàbá wa Sunny Adé kan ni, ìyẹn King Sunny Adé, tó kọ wípé, "Bàbá ń kígbe má lọ, má lọ."
Bàbá Bẹ́ẹ̀ni.
Ìyá ń kígbe má lọ, má lọ sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ò lè ṣe kọ́mọ má má lọ.
Bẹ́ẹ̀ni. Bàbá má.
Ó ti yá àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Àwọn náà ti ń kọ́ lọ bẹ́yẹn. Ìyẹn ni wípé àwọn òbí mi wà tí wọ́n á ní, "Ah, irọ́ o, mi ò faramọ́ o," ṣùgbọ́n agbóríyìn fún ìyá tí
Doctor ni mí, o gbọ́dọ̀ read medicine. Barrister ni mí, ìwọ náà gbọ́dọ̀ lọ ṣe law o.
Tọ̀, ìyẹn jẹ́ àpẹẹrẹ kan. Àwọn orin mélòó Lẹ ti ṣe?
Bẹ́ẹ̀ ni sà. Eléyìí tí ó jáde ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí ló máa fi di ìkarùn-ún.
Ìkarùn-ún.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe lè jẹ́ ká ẹ bá wa kà fáwọn èèyàn.
First one mo pè ní Advocate.
Advocate.
Ògbéniníjà.
Ògbéniníjà.
Bẹ́ẹ̀ ni. Èkejì mo pè ní Òjò Àánú.
Òjò Àánú.
Bẹ́ẹ̀, Mercy Rain.
Mercy Rain.
Ibẹ̀ ni òní mo kọ lẹ́ẹ̀kan pé lórí ayé mi ò rọ̀jò, àánú rẹ̀ ò rọ̀jò. Torí mo mọ̀ pé gbogbo ayé mi, táànú ò bá dá sí, ẹrù yẹn pọ̀ ju tí ipá mi lè ká lọ. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ ti jẹ́ pé ẹrù tí èèyàn fẹ́ gbé tó pé ipá rẹ̀ lè ká kò ṣe tọ́lọ́run, ambition nìyẹn.
Ambition nìyẹn.
But tó bá jẹ́ pé vision, tó bá jẹ́ pé purpose, tó bá jẹ́ pé destiny, kò sí ẹni tí ipá rẹ̀ ká àyànmọ́ rẹ̀. Ẹni tó dá àyànmọ́ máa yàn ló máa wá láti ràn yàn lọ́wọ́.
Lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Mo pè ní number two ní Òjò Àánú.
Òjò Àánú.
Mercy Rain. Number three mo pè ní Ijó Ọba.
Ijó Ọba.
King's Dance. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo ti kọ òyìgìyìgì. Tá a bá rò pé òkè ló máa gbà, àwa disappoint everybody, àwa gbanú omi jáde simply because it's oyigiyigi. Tí mo ń try láti ṣàlàyé fún àwọn èèyàn gbà ẹ ni wípé Ọlọ́run, ibi tí ọ̀nà tọlọ́run gbà ṣòro. Orin hymn ìjọba kan ló kọ bẹ́ẹ̀ lára wọn ni, orin hymn ìjọ mímọ́ kan ló sọ bẹ́ẹ̀. Láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Kò sẹ́ni tó lè ṣàlàyé bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́. Tó bá lóun fẹ́ dá ẹ láre, ọ̀nà tó bá gbà dá ẹ láre ò lè ṣe, ó lè má jẹ́ ibi salary ẹ.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run tó tó.
Bẹ́ẹ̀ ni sà. So ìyẹn ni mo pè ní Ijó Ọba. Ara ni mo ti kọ yìí. Then the number ìkẹrin ni mo pè ní King's Reward.
King's Reward.
Ọba pín mi lérè.
Ọba pín mi lérè.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni mo ti sọ pé ẹ̀mí mi sọ tọ́lá rẹ̀ sàmúmúrí. Ibẹ̀ ni mo ti kọ lábẹ́ ọ̀run ṣíṣí mo rí àánú gbà o iye. Ire ń bá mi rìn, ire ń bá mi jí, ire ń bá mi rìn, ire ń bá mi jí. Lábẹ́ ọ̀run ṣíṣí mo rí àánú gbà o iye. Ìyẹn ni ìkẹrin, King's Reward, Ọba pín mi lérè. Ìkarùn-ún òun ni eléyìí, King's Mercy.
King's Mercy.
Àánú ọba.
Àánú ọba.
Bẹ́ẹ̀ ni sà.
Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orin yín ó ń gbé bí ọba, bí ọba, bí Ṣé ìdílé ọba lẹ ti jáde wá?
Bí ọba, bẹ́ẹ̀ ni. Rárá sà, ìdílé ní ti ayé báyìí mi ṣe ìdílé ọba. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ ọmọ ọba ọ̀run ní mi. I am a royal priesthood.
Ẹ wo ibi tán gbé lọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọba ọ̀run ni mí.
Ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ ọba ọ̀run ni mí so.
Ẹ jẹ́ kí wọ́n béèrè wá alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ ní ẹ kọ́kọ́ gbé jáde yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi tún àkórí ẹ̀ pè lẹ́ẹ̀kan.
Ògbéni níjà.
Ògbéni níjà. Kí ló jẹ́ kẹ́ ẹ wò pé Ògbéni níjà ni kó jẹ́ tí ì ṣe orúkọ mi?
Ah, nígbà yẹn sà, ogun yẹn le o. Ẹ mọ̀ pé oníkàkú ló máa ìdílé tó ti jáde wá. Ah, ó le o.
Ó le.
Ah, yàyàyà o. Ogun yẹn le. Ogun tó máa ń sọ alágbára dọ̀lẹ.
Ń sọ alágbára dọ̀lẹ.
Àwọn ogun tó máa ń sọ ọlọ́gbọ́n di òpè. Ogun tá fẹ́ sọ ọmọ májẹ̀mú di ọmọ, mi kàn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ jákujàku kan lórí afẹ́fẹ́. Ogun tó máa ń sọ ọmọ májẹ̀mú di alárìnká.
Alárìnká.
Wanderer. Ẹ sà, Ọlọ́run jẹ́ kẹ́, Ọlọ́run jẹ́ arógun ayé o.
Àmín, àmín.
Ṣé rí àwọn tí bàbá wọn ti gbàdúrà, àwọn tí first generation àbí second generation àbí third generation wọn ahead, tí wọ́n ti tètè rí ọ̀nà àdúrà, tó ti tètè mọ Ọlọ́run. Kò yé yín sìn. Tó ti sin Ọlọ́run, tí wọ́n ti gbàdúrà, tí wọ́n ti ṣàánú, tí wọ́n ti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, tí wọ́n ti break àwọn barriers kan, tí wọ́n ti fọ́ àwọn ègún kan dànù, wọ́n á mọ ohun tọ́lọ́run ṣe fún wọn. Irú àwọn bẹ́ẹ̀ lẹ máa rí sí, ó máa dìde, tó bá ti, ó máa speed tán ni. Àwọn tí generation wọn ti bá wọn fi, tí wọ́n ti fi ìbá Ọlọ́run rìn, tí wọ́n ti rí ègún dànù, tí wọ́n ti fọ́ ègún dànù. Ẹ wo Ísákì náà, ẹ wo Jákọ́bù. Òun náà kò sí anybody tí ò ní face tiẹ̀ o. But major ogun ayé wọn, ẹ sà, àwọn bàbá wọn ti bá wọn fi àdúrà ṣẹ́ dànù. Irú ọmọ bẹ́ẹ̀ tó bá dìde, ẹ kàn máa wò ni, ó máa máa lọ ni.
Lókè lókè.
Ó máa máa lọ ni, ó máa tàn láti anything tó máa ń ṣe, ó máa tàn láti àárọ̀ títí di alẹ́ ni. Torí àwọn generation kan ti wá ahead of him tó ti sin lọ. Tó bá rí ìpèníjà, kò ní ṣe pé kò ní mìíyá mìíyá dẹ̀ kò yẹ yín sà. So ìgbà yẹn, ah, ó lágbára díẹ̀.
Orin Fàánú Yanjú Ẹ̀ yẹn, kí ló wá sí yín lọ́kàn tẹ́ fi kọ?
Fàánú Yanjú Ẹ̀ yẹn, a wà ní.
Torí òun làwọn èèyàn sì fẹ́ mọ̀ jù.
Bẹ́ẹ̀ ni sà.
Torí máa tẹ́lẹ̀ bá máa kọ́ Fàánú Yanjú Ọlọ́run mi fàánú.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí sà tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàlàyé o.
Mo rí wípé gẹ́gẹ́ bó ṣe sọ ṣáájú wípé àwọn ìpèníjà kan máa ń wà, àwọn ìlàkọjá kan máa ń wà. Ẹ sà, tí Ọlọ́run ò bá bá yẹn dá sí, kò sí irú àdúrà tó lè gbà tó lè fi borí ẹ̀.
Kò sí irú àdúrà tí èèyàn lè gbà tó lè borí ẹ̀.
Ṣé ogun tó ti wà kí wọ́n tó bí baba ńlá bàbá rẹ̀? Ìwọ wá sọ pé o kàn fẹ́ dé. Bóyá wàá gbàdúrà tó bá máa fi gbàdúrà 100 years, bóyá á ṣẹ́. Ẹ sà, Jésù wà ní ọgbà Gẹ́stímánì. Wọ́n gbọ́rọ̀ yìí. Jésù Olúwa wa, ẹni tí àwa ń tẹ̀lé léni, tí ó rà wá padà nínú ẹ̀. Bíbélì wípé ó wà ní ọgbà Gẹ́stímánì. Ó ló ń gbàdúrà. Nígbà tí ó rí, nígbà tí wọ́n ṣe hàn nínú ìṣípayá ohun tí ó máa là kọjá, àwọn ìnira tí ó máa là kọjá, ó ní Olúwa, ó ní tó bá lè ṣe é ṣe
Tó bá lè ṣe é ṣe.
kí aago yìí kí ó ré kọjá. Eré kìíní ìdànù ó ti pọ̀ jù, kí ló ṣẹlẹ̀ gan-an? Kristi Jésù nìyẹn o. Ó lẹ́ eré kìíní ìdànù, ó ní tó bá lè ṣe é ṣe kí aago yìí ré kọjá, ah, eléyìí pọ̀ jù, ah. Bíbélì pé àwọn áńgẹ́lì sì wá. Wọ́n wá ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn, wá mínísítà sí pé ọkàn ààrẹ ilé kan bẹ́ẹ̀. Àmọ́ bóyá Gabriel ló kọrin yẹn fún Jésù lọ́dún yẹn lọ. Lọ́nà jíjìn sáyé iṣẹ́, ilé táyídá kò lè dé. Ta ni kò fẹ́ sinmi níbẹ̀? Dúró, dúró, rọ̀jú dúró má ṣe kún. Dúró, rọ̀jú dúró má ṣe kún. Dúró, dúró, ṣàrọ̀jú dúró má ṣe kún. Ìgbà tán mínísítà sí bàbá tán, ah, ó ní ṣùgbọ́n Olúwa, ìfẹ́ tìrẹ ni kí ó ṣe.
Ìfẹ́ tìrẹ ni kí ó ṣe.
Tí Ọlọ́run ò bá dá sí ọ̀rọ̀ kan nínú ayé ẹ̀dá, ẹ sà, á kàn wá bí ejò tó la orí àpáta ní ó kọjá lórí àpáta ni o. Ni mo fi ro gbogbo ẹ̀ papọ̀. A ṣe program kan lọ́wọ́ ń gba ẹ̀ lọ́dún yẹn lẹ́ọ̀nà ẹ̀. Last year náà ni. Last year àbí? Last year náà ni. Bàbá mi ní Olúwa, Prophet Peter Adeniyi Olópọ̀rọ̀kú, wọ́n wá ń sọ̀rọ̀ nípa àánú. Wọ́n wá sọ̀rọ̀ nípa iṣẹ́ tí àánú ò ní definition. A kàn lè, wọ́n ṣe sọ nìyẹn o. Wọ́n ní àánú ò ní definition.
Pé kò ní definition.
Kò sẹ́ni tó lè ṣàlàyé ẹ̀. Pé a kàn máa sọ eléyìí díẹ̀ tá a mọ̀ nípa ẹ̀ kó kàn lè yí àwọn èèyàn pé báànú ṣe máa ń ṣe. Ká ṣáà lè mọ̀ pé báànú ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè ṣàlàyé àánú o. Àánú àtọlọ́run kankan náà ni wọ́n, kò sẹ́ni tó lè ṣàlàyé Ọlọ́run. Tẹ́ ẹ bá ní òyìgìyìgì, máa sọ fún àwọn èèyàn pé ó tún jù bẹ́ẹ̀ lọ.
Ó tún jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ ẹ bá ní agbanilágbàtán, ó tún jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ní ògbéni níjà kẹrù, ó tún jù bẹ́ẹ̀ lọ. Òun nìkan ló lè ṣàlàyé ara ẹ̀. Bá ti wá ń sọ̀rọ̀ nípa àánú àti iṣẹ́ tí àánú ń ṣe, bí wọ́n ti ń sọ báyìí, tá bá ti ń ṣe program, wọ́n á ní pé tá bá ti sọ dé pé evangelist, ẹ fún wa lórí nǹkan. Báyìí máa ń ṣe program wa ní evangelist fún wa lórí nǹkan, màá kọrin. Bí wọ́n ti wá ń sọ̀rọ̀ nípa àánú yẹn, bí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àánú yẹn, ẹ̀mí mi ó ti ru sókè pé, ah! Àánú. Bí wọ́n ṣe ń sọ yẹn ni wọ́n dẹ̀ kọrin yẹn sí mi létí. Right there ní studio bá ṣe ń ṣe program yẹn lọ, bá ṣe ń kọ́ náà sọ sí mi létí. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ dé level kan, tí wọ́n máa kọjú sí mi pé evangelist fún wa lórí kan, wọ́n ti drop ẹ̀ tán ni mo ti máa lanu báyìí, fàánú yanjú. Ọlọ́run mi fàánú yanjú ẹ̀ o. Fàánú yanjú, Ọlọ́run mi fàánú yanjú ẹ̀ o. Èyí tó le kokoko nínú ayé mi, Èyí tó le kókókó nínú ọ̀rọ̀ ayé mi. Fàánú yanjú, Ọlọ́run mi fàánú yanjú. Oh God. Ẹ sà, studio fàyà lóru ọjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni. Àwọn tó gbọ́ fọ nígbà tí mo bá parí gan, àwọn tó pè mí online pé, "When are you dropping this song?" Mo ní, "I just got it now now, I am going to drop it." Ọ̀sẹ̀ yẹn ò parí tí mo fi sáré Star Wars studio tí mo fi lọ sí. Ẹ̀yẹ́ tí wo Sarah ya 90 sí tí ò bá sí àánú. Ó kàn máa lọ bẹ́ẹ̀ ni, á kàn wá bẹ́ẹ̀ ni.
Èmi fúnra mi gan, àánú ni.
Ẹ sà, Ẹ sà, mo máa sọ fún wọn yẹn pé ẹ wá o, thank God for smartness.
àánú mo rí gbà.
Thank God wọ́n ní ká work hard, ká jáfáfá. Thank God. Ẹ sà, bí Paul bá ń gbè, bí Apollo bá ń bomirin, tí Ọlọ́run ò bá fi èrè sí.
Lásán ni.
It doesn't matter how, be smart, it's okay. But with your smartness, with everything you've got, ẹ jẹ́ ká máa béèrè fún àánú.
Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ kan.
Yes, sir.
Ó ní òun ti rẹ́ni jẹ́ pé kò ní ọgbọ́n púpọ̀, kò ṣe. Àwọn tó sọ pé àwọn gbọ́n abẹ́rẹ́ náà wọ́n tún dà wọ́n.
Kí lẹ̀ ń sọ?
Ẹ ṣe báyìí,
Ẹ rí àwọn bàbá wa ní in this our contemporary world, wọ́n lè fìdí ìkọ̀kọ̀ ó.
Ó.
Ọjọ́ tí mo ronú ọ̀rọ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé ìdí ìgò ó ni? Ṣèbí kàkà gbélé báyìí.
Ká sì ra fi kinní kan.
Ká dẹ̀ fi kinní kan yí. Ó dẹ̀ máa di ó. Wọ́n lè fìdí ìgò kan ó.
Ọ̀rọ̀ tí ẹ sọ yìí, mo interview bàbá kan, kì í ṣe èèyàn kékeré náà, wọ́n pè wọ́n ní Ifáyẹmí Ẹlẹ́bùìbọn.
Bàbá àgbàlagbà nìyẹn.
Wọ́n láwọn ò lọ yunifásitì, àwọn ò ṣe, àwọn tún kọ́ wọn ní yunifásitì nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ah, mo wá ibẹ̀ mo ti wá wò, àpẹẹrẹ àánú kan náà.
Ẹ sà, kò lè fìdí ìgò kan ó. Ṣùgbọ́n àwọn táwọn professor, ó san salary wọn.
In fact,
Àánú.
Àánú.
Ó lè mi máa ṣàánú fún ẹni tẹ́mi máa ṣàánú fún. Èmi máa yọ́nú sí. Ẹ sà, mo máa sọ fún ọmọ yẹn, má rò pé bóyá àwọn ló smart o. Yes, ẹlòmíràn máa kàn máa wọ, I work hard, I labour hard. Ee, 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 ó mà ṣe o. Níbí Ọlọ́run kan wò ó ní pé ìdí tí àánú yẹn, orin yẹn fi jáde nìyẹn pé sà, táànú ò bá dá sí.
A ti ń sọ látàárọ̀, ó sì ń dùn nípa ọ̀rọ̀, nípa orin ẹ̀mí. Orin ẹ̀mí tá à ń sọ nípa èyí, báwo la ṣe fẹ́ mọ orin ẹ̀mí tó dìídì ní ìmísí Ọlọ́run, tí ì ṣe lè téèyàn kàn ro àròkọ? Ṣé ẹ mọ̀ pé tá a bá wọnú Bíbélì, a rí i pé Dáfídì ó mọ̀ kọ nínú Báíbù, bó tiẹ̀ pé àmọ́ tóònù tó fi kọ tiẹ̀.
Gbogbo Sáàmù, gbogbo Sáàmù pátápátá.
ṣùgbọ́n àṣà rí ohun tó kọrin.
Gbogbo Sáàmù pátápátá Láti 1 to 150.
Orin ni. Orin ló kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́, báwo la ṣe fẹ́ mọ orin ẹ̀mí tòótọ́? Ah! Orin ẹ̀mí rèé. Tá a lè sọ pé, ah, eléyìí kàn ro àròsọ tiẹ̀ tàbí àròkọ tiẹ̀ ni.
Ká tó lè mọ̀ sà, èèyàn náà gbọ́dọ̀ jẹ́ ẹni ẹ̀mí láti mọ orin ẹ̀mí. Bẹ́ẹ̀ ni sà. Bíbélì pé mo quote scripture kan lẹ́ẹ̀kan pé iye àwọn tí à ń ti ọwọ́ Ọlọ́run darí, àwọn ni ọmọ Ọlọ́run. Tí èèyàn bá ti lẹ́mìí Ọlọ́run, tó bá ń rí nǹkan tó ń ṣe tọlọ́run, bí èèyàn bá wàásù, tí èèyàn bá lẹ́mìí Ọlọ́run, tí èèyàn kan bá wàásù tí ò bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló fi ń wàásù, ẹ máa mọ̀.
Tí ò bá jẹ́ ẹ̀mí Ọlọ́run ló fi ń wàásù.
Bẹ́ẹ̀, ẹni tó bá lẹ́mìí Ọlọ́run, ok, mo ní ẹ̀mí bàbá mi ní ìsìn, mo wá rí èèyàn kan tó ń sọ pé òun ṣe iṣẹ́ bàbá mi yẹn, kò ń ṣe ẹ̀mí bàbá mi ló ń lò, ẹ̀mí inú ẹ̀ àti èmi à lè connect. Ẹ sà, ẹ wo ọmọbìnrin yẹn ni tí nígbà tí Paul fẹ́ lọ wàásù, gbogbo tó bá ti dé, Bíbélì pé ó máa máa pariwo, "Èyí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run o, tí Ọlọ́run ń lò káàkiri o, ẹ máa gbọ́ tiwọn." Tá bá tún dé ibi míì, kí wọ́n tó bẹ̀rẹ̀ wàásù, á ti sáré lọ bí forerunner. "Èyí ni àwọn ìránṣẹ́ Ọlọ́run o, tí Ọlọ́run ń lò káàkiri." Ṣé tó ṣe yẹn, ṣé kò right ni? Ó right.
Right.
Ṣùgbọ́n lọ́jọ́ kan Paul wò ó pé eléyìí ẹ̀mí Ọlọ́run kọ́ ló kì í ṣe eléyìí tó ṣe. Bíbélì pé ó dẹ̀ lé ẹ̀mí yẹn jáde nínú ẹ̀.
Jáde nínú
Ó ṣubú lulẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n fi ọmọ obìnrin yẹn pawó, wọ́n wá bá Sọ́ọ̀lù, wọ́n arrest ẹ̀ pé ìwọ, business ló bàjẹ́ fún wa yìí. Fortune teller ni. Ó ti rí wọn. Ohun tó ń sọ òótọ́ dẹ̀ ni, àbí fact? Ṣé òótọ́ àti òdodo ẹ̀yin ní bàbá wa ẹ̀wọ̀n ló yàtọ̀ sí?
Ọlọ́run ní bàbá wa.
Kò yé yín sà. Ohun tó ń sọ yẹn òótọ́ ni. Ṣùgbọ́n ẹ̀mí tó fi sọ. So, téèyàn bá jẹ́ ẹni ẹ̀mí tó máa ń gbọ́ orin ẹ̀mí tí ń ṣe orin ẹ̀mí to be so, tó ń claim pé orin ẹ̀mí ni, tó jẹ́ pé ẹni tó kọ kò lẹ́mìí Ọlọ́run. Téèyàn bá fẹ́ wà carried away àbí tí ò bá fẹ́ Kó má jẹ́ aláìṣòótọ́ tó bá gbọ́, ó mọ̀ pé léyìí.
Tọ́ ẹ dárúkọ orin pé ó ṣẹ̀ jáde ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn King's Mercy.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn ohun wo ni a lè sọ pé ó jẹ́ àtúpalẹ̀ nínú orin yẹn, táwọn èèyàn bá wò báyìí pé, ah, orin King's Mercy, mo tiẹ̀ fẹ́ gbọ́, mo fẹ́ wo, torí tá bá sọ̀rọ̀ nípa King's Mercy, kì í ṣe nǹkan kékeré, àánú là ń sọ pé.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan wo ni ó jẹ́ àtúpalẹ̀, bí àwọn orin wo ló tún wà nínú album yẹn?
Nínú rẹ̀ Nínú rẹ̀ ó pọ̀ gan, but mo kàn rí pé Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kan nínú gbogbo iṣẹ́ tí mò ń ṣe, 70% ìyìn ni.
Ìyìn ni.
Bẹ́ẹ̀ni sir, because nǹkan tó Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ àti máa ṣe ni I'm a praise minister by the grace of God, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni. Kò ṣe pé bóyá èèyàn jẹ́ special thing àbí mo jẹ́ aláwẹ̀ àbí ẹni tó ṣe nǹkan tí anybody ò ṣe rí. No, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So ìyìn wà ńbẹ̀. Track one ni mo pè ní King's Mercy. Ibẹ̀ ni mo ti kọ́ ṣe ni mo yọ̀ tí mo jó, ṣe ni mo hallelujah o, like say I no get wahala. Torí kí ni? Àánú ọba, àánú ọba, àánú ọba dá mi láre o, ẹ bá mi yọ̀ o. Mo ní ẹbọ ààyè ni mo gbé wá, ó lọ bẹ́ẹ̀ yẹn síwájú rẹ o, àánú ẹ. Ibẹ̀ nígbà tó tún dé, tá a kọrin yẹn, tá a jó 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 désàlẹ̀ ni mo ti pariwo ọ̀nà tó wù ú ló ń gbà ṣe mí lóore, ọ̀nà tó wù ú. Ó lè pàṣẹ fún afẹ́fẹ́ láti ṣàánú mi o. Ó lè gbé àwọn ọba dìde kí wọ́n wá ràn mí lọ́wọ́. Ó lè gbé àwọn áńgẹ́lì dìde kí wọ́n wá gbè mí níjà o. Ọ̀nà tó wù ú ló ń gbà ṣe mí lóore. Ibẹ̀ another track tó wà ńbẹ̀, Covenant. Irú Fàánú Yanjú yẹn ṣe àti ya fídíò ẹ̀, ó wà lórí YouTube mi. Covenant, ibẹ̀ ni mo ti kọ́ I am rising by covenant. Covenant. Hey, I declare in Jesus' name. It is so in Jesus' name. Talk your own now. I am lifted by covenant. I declare in Jesus' name. It is so in Jesus' name. Nítorí ibẹ̀ yẹn sókè ni pé Ọlọ́run bá ayé dá májẹ̀mú gbà wípé pé pàtó kọ́ tí ẹ̀ṣẹ̀ wọn nìyẹn pọ̀ fún mi pa ayé rẹ̀. Nígbà tó wáyé wá dá májẹ̀mú pé ah, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run májẹ̀mú tó bá fẹ́ ṣígbà mí akànràn rántí májẹ̀mú yẹn. Àwọn kankan wà, àwọn ẹlòmíín wà láàyè lónìí torí pé májẹ̀mú tó wà lórí wọn ló jẹ́ kán wà láàyè, kò yẹ kán wà láàyè. Ẹlòmíín ga lónìí torí pé májẹ̀mú tó wà lórí ẹ̀, ó lè má jẹ́ orí ẹ̀ directly. Ẹ rí, ó sọ fún Abraham pé I will make a covenant with you. Only from you ní a ti máa ní ayé ti máa wà láti máa dá ayé sí, láti máa pé ayé ní ayé. Láti ìran rẹ, àwọn ọmọ rẹ yóò pọ̀ bí yanrìn etí òkun. Májẹ̀mú nìyẹn. Ẹlòmíì ga torí pé májẹ̀mú tó wà lórí ẹ̀ tí Ọlọ́run ti bá àwọn baba ńlá rẹ̀ dá Ló jẹ́ ó ga, kò ní àròpọ̀ òun lòun smart, kò ní mọ̀ pé májẹ̀mú rèé.
lójú ga.
So ìyẹn náà wà ńbẹ̀. So dẹ̀ púpọ̀ bẹ́ẹ̀ yẹn, irú covenant yẹn náà sì àti yà fídíò yẹn wà lórí YouTube.
Báwọn èèyàn bá fẹ́ àwọn orin yín báyìí, àwọn èèyàn fẹ́ wò pé ah, àwọn tiẹ̀ fẹ́ lọ múlẹ̀ kọ̀ọ̀kan káwọn tiẹ̀ gbọ́ tàbí káwọn tiẹ̀ gẹ̀ tiẹ̀, báwọn làwọn ó ṣe rí?
Tó bá pé àwọn tí àwọn èèyàn wa tó bá wà ní Nàìjíríà bí àbí ní ìlú Èkó bí báyìí ní CD eléyìí báyìí báyìí bó ti wà yìí, Sarolaj Music and Films náà bá wa pín, tí wọ́n bá wa tà. Wọ́n wà ní shop 139 ní Mọ́yọ̀sọ́rẹ́ ní Bọ́ládé lóṣòdì. Pé ní ti bẹ̀yẹn tó bá fẹ́ get hard copy báyìí. Ṣùgbọ́n àwa bóyá àwọn èèyàn wa tí wọ́n wà ní ìlú òyìnbó, òkè òkun, tí wọ́n ní lè ráǹfààní láti rí báyìí, ó ti wà lórí Audiomack.
Audiomack.
Bẹ́ẹ̀ni, àwọn tracks ẹ ti wà lórí Audiomack. Bẹ́ẹ̀ni, ẹ wá ti type Àyìnọ́ Owó Ẹ̀yẹ lórí Audiomack, wọ́n á kàn Àyìn Owó Ẹ̀yẹ songs, ó wà ńbẹ̀.
Ẹ bá mi spell orúkọ yín yẹn torí ẹlòmíì.
Yes, Àyìn.
Àyìn ọ́.
Ayé màá kọ́ pè ní Yorùbá.
Ẹ á tún wá pè ní English.
Bẹ́ẹ̀. Ayí I ní ọ. Owó Ẹ̀yẹ, O W O Ẹ Y Ẹ. Àyìnọ́ in English, Ayino, Ayino. Then Owó Ẹ̀yẹ, Owoeye.
EYE òun náà lélẹ̀.
Àyìnọ́ Owó Ẹ̀yẹ. Ẹ tiẹ̀ máa ẹ ti rí orúkọ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí bá a ṣe kọ́ sílẹ̀.
Wọ́n ṣe Scroll ẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ni wọ́n máa fi lọ sí orí YouTube. Ẹni tó bá fẹ́ lọ wo àwọn videos wa lórí YouTube. Then ní Audiomack, bẹ́ẹ̀ ni, àwọn fídíò pọ̀ lórí YouTube yẹn sà.
Àwọn orin wọn míì.
Then lórí Audiomack, mo bẹ́ẹ̀ ṣe máa type ẹ̀ nìyẹn sà.
Àyìnọ́ Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ ọ̀dà, lórí ọ̀rọ̀ orin yìí báyìí, ṣé ẹ wò pé ẹnu wọn bá bọ̀mù tẹ̀sẹ̀ náà ó tiẹ̀ ti tó kẹ́ lọ jókòó lókù?
A ṣe ń rí àṣì ní àti ẹ̀ tí ì bẹ̀rẹ̀. The grace of God is always upward and forward. Ah, tí àwọn bàbá wa, bàbá wọn, bàbá bàbá wọn, bàbá bàbá rẹ̀, ọjọ́ kan mo gbọ́ tí wọ́n á kọ nọ́mbà tí àwọn bàbá Sunny Adé albums tí wọ́n ti ṣe ní ayé mi o. Tí mo gbọ́ wọn bàbá Barrister. Àwọn bàbá làwọn ìlú bàbá yẹn, jẹ́ ká gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan o.
Àwọn bàbá làwọn bàbá.
Ah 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 ah, kábíyèsí sá o, mo ṣe bà fún àwọn bàbá àgbàlagbà o.
Mo ṣe bá o.
Ah, ee, kí lẹ́ fi pè sà kéèyàn tó lè bẹ̀rẹ̀ fọ láti iye ọdún yẹn tí wọ́n dẹ̀ ṣe wà up till now.
Bẹ́ẹ̀ ni.
Ah, kábíyèsí o, KSA ìbà wà jẹ pẹ́ ò bá yìí yà tẹ́gàn pé bàbá kan ọmọ ìlú mi jẹ wà jẹ pẹ́ ò bá yìí, kábíyèsí sà. Bẹ́ẹ̀ ni sà.
Sojúṣe yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlú púpù.
Ẹ ìlú púpùpù, bẹ́ẹ̀ ni, ọba púpùpù.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ àwọn bàbá Òbí for years wọ́n dẹ̀ ṣe wà ń bẹ̀. Àwọn bàbá Kollington, àwọn bàbá late Alhaji Àgbà, àwọn iṣẹ́ bá gbọ́ àwọn iṣẹ́ bàbá yẹn pé ah ah, tẹ́ bá gbọ́ mi, àdàbí ẹni pé àárọ̀ iná drop ẹ̀. Àwọn bàbá tó yẹ kéèyàn kọ́gbọ́n lára wọn làwọn bàbá wọ̀nyí o. Táwọn yẹn bá dẹ̀ ṣe ṣiṣẹ́ tí ò tí ì rẹ̀ wọ́n, àwọn tó ṣe wà láàyè inú wọn, tí bàbá KSA bá play, ẹ̀ rò pé pẹ̀lú bọ́yìí dàgbà tó yẹ pẹ̀lú ijó tí bàbá Òbí bá ń jó náà by the same voice tí wọ́n ń kọrin, bàbá Kébé Kwara tí wọ́n bá ń kọrin, ẹ̀ rò pé ah.
Pẹ̀lú ijó, pẹ̀lú gbogbo ẹ̀.
Torí mo rántí gbà wọ́n máa wá sí ìlú wa ní Oǹdó, ní Yaba.
Yaba.
Ìgbà bẹ́ẹ̀ ni, ìgbà yẹn ni wọ́n fẹ́ Táyé Lolú. Ilé àti Táyé gbà yẹn, ilé àti Táyé rèé, ilé tiwa rèé. Ìgbà yẹn ni mo wà lọ́dọ̀ mọ́mì mi.
Tẹ́ wà lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni, ilé àti Táyé Lolú, ilé wọn rèé, ilé tiwa rèé.
Ó dáa, ẹ àlejò wa tí ẹ ti ń wò látẹ̀ẹ̀kan nílé agbára pẹ̀lú mi ni olórin ìlú mọ̀ọ́ká ni tí wọ́n jẹ́ olórin ẹ̀mí, Àyìnọ́ Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Àyìnọ́ Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni.
Òní orúkọ wọn jẹ́. Àwọn ló kọ "Fàánú yanjú Ọlọ́run mi, fàánú yanjú ẹ o". Ẹ tí wọ́n rí yẹn àbí orí yín wà ńbẹ̀. Ó dáa, àwọn torí bẹ́ẹ̀ ṣe jó lórin báyìí ìlú mọ̀ọ́ká ń sìn, ẹ ti máa máa lọ sáwọn show lóríṣiríṣi, àwọn bóyá wọ́n pè yín síbi ayẹyẹ kan ni, bóyá wọ́n pè yín ṣọ́ọ̀ṣì ni, bóyá wọ́n
Church, ayẹyẹ, Nípa rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá wá lọ sí irú bẹ́ẹ̀, àwọn ìpèníjà wo lẹ̀ ń kojú ńbẹ̀, àbí kò sí tó jọ?
Ẹ oríṣiríṣi ni. Ah, ẹ sà, ayé ìpèníjà láwọ̀ àkọlé títí a máa fi idà wa lélẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ làwọn máa rí ìpèníjà. Ẹ sà, kò tí ju bí ọdún mélòó kan lọ, èmi àtàwọn bọ́ọ̀sì pásọ̀ kan pè wá sí, mo fẹ́ sọ lára àwọn ìpèníjà ni o. Pásọ̀ kan pè wá sí Òwèrì. Gbogbo wa pátá, gbogbo àwọn team mi, team, all of us, láti Èkó lọ sówèrè. Kì í ṣe flight o. Torí ńgbà yẹn ó ní pé owó flight pọ̀, pé ká jọ pé ó máa charter mọ́tò. Mi dẹ̀ lè drive láti Èkó lọ sówèrè, kí n ṣiṣẹ́ òru, kí n ṣiṣẹ́ òru tó láàárọ̀, kí n tó kí steering mọ́lẹ̀, kí n tó máa drive papọ̀.
Kẹtùn ní.
So a ní láti charter mọ́tò. A lọ làkúrò ní àárọ̀ Friday, àdọ́hùn wá ṣe tá a máa ṣe, àparí. Wọ́n gbé cheque lé wa lọ́wọ́. Nígbà tí ó di àárọ̀ Monday tí mo gbé cheque dé báǹkì kí n gbowó, kí n lè settle àwọn ọmọ mi tí mo kó lọ. Ẹ̀ máa tí cashier bá ti ń pẹ́, tó bá ti ń tẹ kínní, tó bá ti ń dá cheque padà fún yín pé
Pé nǹkan kan tí ń ṣẹlẹ̀.
Bóyá kẹ́ ẹ padà sí Bóyá kẹ́ ẹ pe ẹni tó fún yín cheque yẹn àbí kí
Kínní kan. Comma kan tí ń wà ní.
Mi ìrírú ẹ̀ rí, kò ṣẹlẹ̀ sí mi rí. First time in my life. Ẹ sà, Wọ́n á ní cashier yẹn wá jẹ́ ẹni tó súnmọ́ mi ní kí ló ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ethics of their job, wọn à gbọ́dọ̀ sọ pé Bẹ́ẹ̀ ni, wọn à gbọ́dọ̀ sọ pé kò sówó ní account yẹn kò.
Familiar bẹ́ẹ̀ yẹn jù.
Ó ní kankan tó máa ń kọ bóyá CMT àbí CM àbí check kìíní kan, wọ́n ṣáà kọ sórí ẹ̀. First time tí mà láyé mi kò ṣe, mi ò tiẹ̀ mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní kí n pe ẹni tó wà lórí, mo pe máa yẹn tí kò gbé.
Má tó fún yín jẹ́.
Láti Òwèrì, kò ń ṣe kó.
Ayé mi.
A ti lọ, a ti ṣiṣẹ́ ìránṣẹ́.
Ẹ ti padà.
Ìgbà tá a dẹ̀ ní láti sọ fún pé, "Ah, kí lẹ fẹ́ package fún wa o? Iye báyìí, iye báyìí ni a dẹ̀ ti agree o." Ó send owó mọ́tò, owó onímọ́tò, ó ti sanwó. Oúnjẹ tá a jẹ lọ́nà gan, owó ara mi ni mo fi rà fún ọmọ mi tí gbogbo wa ṣáà ń jẹ, tá a ṣáà ń dùn tá a ń lọ. Ẹ sà, bounce check.
Ó ti yé yín.
Ó lágbára gan.
Ó ti yá àwọn tó wò wá náà. Ẹ́ pé kò sí kankan nù.
Láti Òwèrì. Kò sí kankan ní account yẹn.
Chai.
Mo pe máa yẹn láti àárọ̀ Monday yẹn. Mo pè é títí títí di bí ọ̀sán.
Bí kí ẹ.
Kò gbé bọ́ ọ, ká má ṣe Ọlọ́run. Nígbà tó wá di bí ìrọ̀lẹ́ ọjọ́ Monday, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, níwájú Ọlọ́run àti ènìyàn, torí bí èèyàn bá ṣe dáadáa, àtúnṣe bó bá ṣe ìdàkejì náà, wá pè mí fúnra rẹ̀ pé, "Evangelist, I am sorry."
Ẹ má bínú.
Ah! Ẹ sà, tí èèyàn bá dẹ̀ ti sọ "I am sorry" nígbà tí èèyàn sọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ìyá kọ́ ní sùúrù. Ah.
Ó ní, "Evangelist, I am sorry." Ó ní intention ni wípé ó máa lè rí owó transfer sí ibẹ̀ yẹn kó tó di 8 a.m.
Ibẹ̀.
on Monday. Ó ní but gbogbo effort ló ń ṣe láti lè rí owó deposit sínú account yẹn, ká kó lè wà ńbẹ̀ kí n lè gbà á. Ó ní, "But yes sir, you should have told me. I'm not like that." Ó ní, "I don't have." Ẹ sà, torí pé ó lẹ́mìí Ọlọ́run ni o. Ó ní, "I don't have that audacity to come and face you as a evangelist." Ó ní all the way from Lagos
Lagos.
to Owerri. It's not Lagos to Shagamu.
Ah, kì í ṣe ìlú kékeré, kì í ṣe ìrìn kékeré.
Ẹ sà, kì í ṣe Lagos lọ Ìjẹ̀bú-Òde o.
Ah.
Owerri. Ó ní, "How will I say that?" Ah! Ọkàn mi gan melt. Ó ní, "I beg you, sir." Ó ní, "Tear the check."
Tear the check.
Ó ní, "Please help me tear the check." Ó ní, "By tomorrow, before 12 tomorrow morning, 12 noon tomorrow." Ó ní, "Please, you will get your money." Wọ́n á ní kí n send account mi. Kí aago 12 tó lù ní ọjọ́ kejì yẹn. Ẹ sà, mo ti tún lọ lẹ́yìn ọjọ́ yẹn, a ti tún lọ bí ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin. Nígbà tó máa pè mí lẹ́ẹ̀kejì, wọ́n ní, "Evangelist, we have program. Are you coming?" Mo ní, "Ah." Ṣé màá sọ pé torí pé ètò ìṣẹ̀lẹ̀ jọ́sí, kọ́lọ̀ wa lọ fún mi ń kó.
Tó ṣẹlẹ̀ jọ́sí.
Ta ló mọ̀ bóyá àdánwò ni pé ká tiẹ̀ wo nǹkan tí lè máa ṣe gan. Ànínú àánú Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ tọ́lọ́run kó tèmi, ó gbé àṣà dáa kí èèyàn bá jó lórí. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí kan ibi kan gbà lẹ́ẹ̀ka tó gorí ètò lẹ́ẹ̀kan. Tẹ́ ń sọ̀rọ̀ pé nípa quality of a good leader.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí mo tọ́lọ́run kó tèmi, ẹ̀yin ọmọ, báyìí ló ṣe rí o. Nígbà tí mi ò ṣe báyìí báyìí fún wọn rí. Wọ́n ní kò sí problem. Nígbà tó dẹ̀ dé ní kágo 12 tó lù lọ́jọ́ kejì, ẹ̀yin ọmọ, owó ti dé o. Ara ìpèníjà nìyẹn. Ṣé àwa sọ pé torí bẹ́ẹ̀, a ti tún lọ sẹ́ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin Lẹ́yìn ìgbà yẹn.
Mẹ́rin lẹ́yìn ìgbà yẹn.
But ìgbà tí owó ti wá ń kún, wọ́n á ní, "Ah, Bishop."
Ẹ lè ráyè bẹ́ẹ̀ mọ́ o.
Ah, bá tiẹ̀ lẹ máa ráyè, a ní lè ráyè, a ní lè gbé mọ́tò wá sí. We have so much to do. If you are bringing us next time o, ẹ máa sanwó flight o. We can look at it. Mo lè má kó gbogbo wọn wá because of the cost. Gbogbo team bóyá kankan ṣá díẹ̀, bóyá bí ẹni mẹ́ta ní mẹ́rin, àwọn tó jẹ́ kó jẹ́ tẹ̀ tán ṣe kí ni tá a máa nílò. Ó ní okay.
Mi lè jókòó sínú flight ọkọ̀.
Pẹ́ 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 How many hours?
Pẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. How many hours?
Wákàtí mélòó?
Ah, over 10 hours.
Wákàtí 10.
Bẹ́ẹ̀ ni sir.
Ojú wákàtí 10.
From here to ọ̀nà tó wá dá ń gbà yẹn. Ẹ̀ bá tó wá sọ security issue ní ìsìn challenge.
Bí èèyàn bá tẹ̀ wọ́n sí.
Kán rò pé bóyá olúwa ti ní. Ara àwọn kan tá à ń sọ.
Ó dáa. Báwo lẹ ṣe wá ń cope pẹ̀lú àwọn fans yín obìnrin? Ṣe àgbẹ̀ téèyàn bá ti di celeb, táwọn èèyàn ti wò pé ah, ẹni ìlú mọ̀ọ́ká ni, àwọn obìnrin ìjó gbádùn. Báwo lẹ ṣe ń cope báyìí pẹ̀lú wọn?
Ọlọ́run bá ti yọ ọwọ́ obìnrin kúrò nínú ayé èèyàn, tí obìnrin bá ti kẹ̀yìn síyàn láyé, tí obìnrin ò bá ti tẹ́wọ́ gba téèyàn ṣe láyé, ah, wọ́n ní tàn kúrò láyé kó máa lọ.
Kó kúrò láyé kó máa lọ. Tóbìnrin ò bá ti tẹ́wọ́ gbà.
Obìnrin àtàwọn ọmọdé, ọkùnrin alágídí, ọkùnrin òun wá kan á sì kọ́ ẹ tó wò pé ó ń wo the next target of business, tó bá ti gbà kan báyìí, ó tún wo the next one. Kò rí yín. Ọ́. Ah, ilẹ̀ wípé bàbá kọkùnrin tó lè sọkún.
Kó tó lè sọkún.
Garawa ti kún fún ẹkún obìnrin. Ọjọ́ tí mo rí daddy mi tí wọ́n ké for the first time, ẹ̀rù bà mí, mo sá lọ.
Pé irú kíre.
Bàbá mi sun ẹkún. Ẹ́.
Ọkùnrin kùnrin.
Ẹ sà, mo sá eré, mi ò lè dúró kí n wò wá pé my dad ké. Ah, ẹ sà, mo sá lọ. Kò ṣẹlẹ̀ rí tí mo rí wọn tí wọ́n sun ẹkún.
Sun ẹkún.
Ẹ tí ojú wọn pọ́n. Ẹ sà, jìnnìjìnnì bò mí. Mo mú eré, mo sá lọ, mo sá lọ. Daddy mi ké.
Pé bàbá.
Bàbá. But màmí, àìmọye ẹkún tí mo ti lójú màmí tí wọ́n ní.
Oníjọ́jú ẹ tún ti dé.
Màmí, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ àtúndì àtúndì jọ máa ké. So
Ṣùgbọ́n
obìnrin, àwọn ni wọ́n máa kọ́kọ́ ṣàánú èèyàn. Obìnrin ló máa sell yín fún ọkọ ẹ̀. Pé ah, darling, ah, boy kan dẹ̀ wà.
Come and look. Wá wò ó.
Àyàn owó ẹ̀yẹ ni. Have you listened to his song? Ọkùnrin á ní, "Which song?"
Orin wo ni?
Orin wo?
Ah, orin yẹn dùn o.
Ah, Honey, if you listen to this guy.
Ẹni kan ṣe o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ náà.
Okay, bring it.
Wọ́n ní okay.
Àwọn máa play ẹ̀. Ibi tó bá ti ń play orin yẹn, ọkàn ọ̀nà tó wù ú ló ń gbà. Nínú mọ́tò, obìnrin yẹn ó ti jó. Wọ́n ti jó lọ bí ọkọ ṣe ń wò pé kí ló ṣe lè tó jò.
Ẹ̀yin lẹ jẹ́ rántí mo ṣe fọ̀rọ̀ wérọ̀ kan pẹ̀lú ẹnìkan, Òkèlè.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, Òkèlè. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ January ọdún yìí náà kọ́ ni bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo interview Òkèlè wá sọ pé à, ó ní ọjọ́ tí òun kọ́kọ́ dé ọ̀dọ̀ ẹnìkan pé ẹnìyẹn pé ìyàwó ẹ̀ ló ti máa ń sọ̀rọ̀ fún pé ibi ọkọ wa ní wò ó, ìwọ ló ń fẹ́ ìyàwó òun, ó ní tó kọ́kọ́ fi attack òun nìyẹn. Ha! Fẹ́ ìyàwó ẹ̀ kẹ̀, ó lọ pé ìyàwó ẹ̀ ò jẹ́ agbádùn kékeré kan. Ó kàn fi yẹn ṣe àpárá dápàrá pẹ̀lú ẹ̀ pé tó bá ti rí fíìmù tó wà báyìí, oúnjẹ ó jóná lórí iná. Ó ní tó bá ti rí fíìmù tó wà báyìí, ó ní, ó ló ti like ẹ̀ jù, wípé kíní kankan kan. So, ní tá à ń sọ bẹ́ẹ̀ ni pé obìnrin.
Ah, ẹ sà. Gbogbo wọn kọ́ ló ní wọ́n ní dirty mind síyàn. Ẹlòmíì wọ́n kàn tẹ́wọ́ gbà á because Ọlọ́run fún èèyàn ní oore ọ̀fẹ́ lójú wọn, they just like what you do. Ṣùgbọ́n àwọn kan wà náà o.
Ibi òdì kejì yẹn náà mo fẹ́ lọ. Nítorí òdì kejì yẹn ńkọ́?
Ibi òdì kejì yẹn náà tá a bá ti ń, kò sí, tó bá ti ń ṣe fíìmù bọ̀, ẹ máa rí pé fíìmù lélẹ̀ fẹ́ ṣe. Tó bá yẹ pé ìwọ náà ò ní fíìmù ṣe, wàá tètè close sí yẹn.
Irọ́.
Director, Ẹ bá wa cut yẹn.
Fíìmù tá a wá yà kọ́ rè.
Cameraman, continuity, ẹ̀yin makeup, àyà fíìmù ẹ máa lọ.
Ó dáa. Níbi ọdún 10 sásìkò yìí, ibo ni ẹ láfojúsùn pé ẹ ti máa wà?
Ah, aláfojúsùn gidi o, àfojúsùn ibi tó ga. But ìbéèrè yẹn sà, ó wà technical, èèyàn dẹ̀ gbọ́dọ̀ wà very careful. Kí n má lọ fi àfojú, it's a good question sà, pé kí èèyàn níbi dá, kí n má lọ fi, torí kò sí nǹkan tí mo lè rí tí ó lè tó ohun tí Ọlọ́run rí fún mi.
Ọ̀rọ̀ rèé o.
Tí n bá sọ pé ní ọdún 10 sí àsìkò yìí, Àyàn Owóẹ̀yẹ ti máa ṣe 100 albums. Tí Ọlọ́run dẹ̀ sọ wípé Ọdún 10 sí àsìkò yìí, Àyìn Owó Ẹ̀yẹ wà á ti ṣe 50,000 albums. Ntọ́lọ́run ní nìyẹn. So bí mo ti máa dá ìbéèrè yẹn sà, wọ́n ní ibi tí Ọlọ́run bá fẹ́ kí a wà ní ọdún 10 sí àsìkò yìí Tó jẹ́ bí dáadáa, a máa wà ńbẹ̀.
tó jẹ́bi dáadáa.
Kí n má lọ fi tèmi, ọ̀rọ̀ ẹnu mi, torí ó ní ọ̀rọ̀ tí ẹ sọ, ó ní ẹ̀mí ni, ìyè sì ní pẹ̀lú. Ó dẹ̀ sọ pé tẹ́ ẹ bá sọ létí mi lèmi máa ṣe. Kí n má sọ pé Ọlọ́run, mo fẹ́ ní ibi báyìí o. Ah, ibi tó sọ nìyẹn, kó máa rí bẹ́ẹ̀. So ibi tí Ọlọ́run bá fẹ́ ká wà ní ọdún 10 sí àsìkò yìí tó jẹ́ ibi rere, níbẹ̀ la máa wà.
Ó dà, ìyẹn jókòó gbọ́ tí tàdá ní.
Yes, sir.
Báwo làwọn tó jẹ́ olólùfẹ́ yín pé Àyàn Owó Ẹ̀yẹ là ń wò yìí, olórin yẹn rèé, a fẹ́ pè wá sí ṣọ́ọ̀ṣì wa kan wá mínísítà fún wa, wá ṣe kọrin fún wa ń bẹ̀, a fẹ́ kàn sí yín, a fẹ́ wo àwọn orin yín, ibo náà ti lè kàn sí yín, báwo náà ṣe lè kàn sí yín?
Bẹ́ẹ̀ ni sà, lórí social media káàkiri, mo wà lórí Instagram.
Instagram.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ wo lẹ fi wà ń bẹ̀?
Àyàn Owó Ẹ̀yẹ náà.
Àyàn Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni sà, Àyàn Owó Ẹ̀yẹ. Mo wà lórí TikTok.
Lórí TikTok.
Àyàn Owó Ẹ̀yẹ.
Àyàn Owó Ẹ̀yẹ.
Mo wà lórí Twitter.
Lórí Twitter.
Àyàn Owó Ẹ̀yẹ náà.
Àyàn Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yẹ méjì jáṣà.
Lórí YouTube. Àyàn Owó Ẹ̀yẹ náà ni.
Àyàn Owó Ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni sà. Ẹyọkan yẹn, orúkọ yẹn náà.
Orúkọ yẹn náà lẹ́ fi kàn sí wọn.
Àyàn Owó Ẹ̀yẹ ni gbogbo ẹ̀ pátápátá.
Náà fi lè
Ẹ wá fẹ́ pè mí o. Pé à, ẹ lò ó, Àyàn Owó Ẹ̀yẹ o.
Ẹ wọ́n fẹ́ pè yín, báwo lẹ ṣe
Ṣé Àyàn là bá sọ̀rọ̀, ṣé kò ṣe toy? Ẹ wá fẹ́ àwọn app tí wọ́n fẹ́ download o, bóyá ẹ fẹ́ install, bóyá Twitter àbí kankan nísìnyí. Wọ́n á ní pé kẹ́ ẹ, wọ́n á ju question kan sí yín, pé kẹ́ ẹ dáhùn kí wọ́n kó má jẹ́ pé bóyá toy ni àwọn bá sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀, ẹ̀hẹ́n.
Ó yẹ kẹ́ lè mọ̀ pé èmi náà ni o. Nọ́mbà tí ẹ lè pè mí sí rè pé èmi fúnra mi ni o. 090 57 99 35 63 tàbí 080 28 97 58 59.
090 57 99 35 63 tàbí 080 28 97 58 59.
Méjì náà nìyẹn.
Méjì yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ̀dà ẹ̀ yóò kú mọ́ ju wá ṣe ní gbogbo ìgbà.
Àmín sà.
Ọlọ́run máa dúró tì wá.
Àmín.
Kò ní fi wá sílẹ̀ nígbà kankan.
Àmín sà.
Tọ́ ọ̀yá, ẹ tún bá wa ju àwọn orin yín yẹn kẹ́ ẹ sáré bá wa fi ṣe ní àárín bí ìṣẹ́jú díẹ̀ ká máa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ jẹ́ àjò eléyìí. Nǹkan wà níbẹ̀ tí mo pè ní ọ̀rọ̀.
Ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ó ní láti kọ́ ṣe ní ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o. Ìyè ń bẹ nínú ọ̀rọ̀ o. Ìgbàlà nínú ọ̀rọ̀ o. Àṣeyọrí nínú ọ̀rọ̀ o. Ìdáǹdè nínú ọ̀rọ̀ o. Oríire nínú ọ̀rọ̀ o. Ìwòsàn nínú ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wọnú mi ọ̀rọ̀ o. Ó dáná èyí tó le kókókó nínú ayé mi. Èyí tó le kókókó nínú ọ̀rọ̀ ayé mi. Fàánú yanjú, Ọlọ́run mi fàánú yanjú ẹ o, bàbá.
Tọ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV náà ni ẹ ti ń wò látàárọ̀ pẹ̀lú àlejò wa Àyìnà Owó Ẹ̀yẹ. Ẹ darapọ̀ mọ́ lójú òpó ayélujára gbogbo, Facebook ní Instagram ní Twitter ní orúkọ yẹn náà lẹ́tẹ̀ o, Àyìnà Owó Ẹ̀yẹ. Olórin gospel yín tó jẹ́ ìlú mọ̀ọ́ká náà rèé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́mọ̀ mí sí. Tèmi tí ń tòótọ́ yóò máa jú wa ṣe nígbà gbogbo. Tọ́ àlejò wa, mo rí pé ẹ fẹ́ kọrin fún Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ ṣì rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìyẹn lẹ ṣì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, eégún lẹ ṣì rí o, màrìwò lẹ ṣì rí o, eégún sì ń Bọ̀ lọ́nà Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tábà ní ẹ máa kọ́ lọ báyìí.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, bẹ́ẹ̀ lọ.
Tábà yẹn máa kọ́ lọ, in fact, àsìkò gan kò lè tó mọ́. Ọ̀dà yóò mọ̀ ju wa ṣe o. Ẹ ṣeun, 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 ṣeun.
Ẹ ṣeun, Ẹ ṣé, sir.
Ẹ jẹ́ àmọ́ yọ̀dá yín. Ẹ ṣe o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.